Ẹ tóbi Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé lẹ́yìn rẹ ìwọ náà tó ní alágbára àti Ọlọ́run, kò tún sẹ́lòmíràn mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe, àní mo júbà rẹ, mo sọ wípé o ṣe, mo fi àtọ́gbó fúnra, mo sọ wípé o ṣe, ètò pé lẹ́yìn rẹ ìwọ náà tó ní, àní lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, lẹ́yìn rẹ ìwọ náà lálágbára, lẹ́yìn rẹ kò sí alágbára kankan mọ́ níbi kankan. Gbogbo ògo ìyàn ládùúgbò náà padà sọ́dọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ológojọ, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Èmi àdé mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ Ọlọ́run àtóbi jùlọ, mo ṣe kábíyèsí Ọlọ́run lórí ọ̀fẹ́, mo ṣe kábíyèsí rẹ ọba tó ṣe mọ́ bẹ̀rù, ìwọ tó fi àjù àti agbára rẹ nígbà gbogbo, àní láti mọ gbé mi ró, àní láti mọ gbé mi ga, láti mọ mú mi sùn, láti mọ mú mi jìnnà, láti mọ ṣùgbọ́n mi rere. Ògo, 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 ògo yìí forúkọ rẹ. Mímọ́ mọ́jọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo àti àti forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 13, a kà ẹsẹ̀ 14 dé 17. Genesis orí 13, ẹsẹ̀ 14 dé 16, 17. Olúwa sì wí fún Ábúráhámù lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán pé, gbé ojú rẹ sókè nísinsìnyí kí o sì wò láti ibi tí o gbé wà ní lọ sí ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí nì, ìwọ ni èmi yóò sá fi fún àti fún irú ọmọ rẹ láéláé. Èmi ó sì ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀, tó bẹ́ẹ̀ bí ó bá ṣe pé ènìyàn kan bá lè ka iye erùpẹ̀ ilẹ̀, òun ni a tó lè ka iye irú ọmọ rẹ pẹ̀lú. Dìde, rin ilẹ̀ náà já ní ìlà rẹ̀ àti ní ìbú rẹ̀, nítorí ìwọ ni èmi yóò fi fún. Ọ̀rẹ́ ọ̀rọ̀ wa tá a gbé ẹ̀wọ̀ fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n dìde kí n sì mọ tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ mi dé, ògo rẹ̀ sì yọ lára mi. Ọlọ́run, fi àjùlọ rẹ hàn. Ọlọ́run nídìí láti fi àjùlọ rẹ hàn lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ìrìnàjò mi, lórí gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ọlọ́run nídìí láti fi àjùlọ rẹ hàn lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ìrìnàjò rẹ, lórí gbogbo tí ń ṣe tèmi pátápátá, lórí ìdílé mi, lórí ìdílé rẹ, láì kóhunkóhun kan ní gbogbo tí ń ṣe tèmi àti tìrẹ. Kí ni ìdí tó fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀? Nítorí wípé kí ni àṣẹ ti jáde láti ẹnu Ọlọ́run wá, ó ti sọ̀rọ̀ rẹ̀ wípé kí ẹnìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ ta jẹ́, ibi yòówù kó wù ká lè wà, kí ẹnìkọ̀ọ̀kan ó dìde kó sì mọ tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ̀ dé, ògo òun Olúwa Ọlọ́run alààyè sì yọ lára rẹ̀. Ìdí tí Ọlọ́run gbọ́dọ̀ fi àjùlọ rẹ̀ hàn, nítorí pé kí ni òun ló ti fẹ́nu ara rẹ̀ sọ wípé kí ni kí ẹnìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ kó máa kọ́lé, kó sì máa gbénu rẹ̀, kó máa gbé gbẹjà, kó sì máa jẹ nínú rẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kó máa láya, kó máa lọ́kọ, kó sì máa bímọ, káwọn ọmọ rẹ̀ akọkùnrin àtobìnrin, káwọn ọmọ rẹ̀ kó máa fi wọ́n fọkọ, kó sì máa fi wọ́n fáya fún wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ káwọn náà kó máa bí ọkùnrin, kó sì máa bí obìnrin pẹ̀lú, kí wọ́n máa kéèké, kí wọ́n máa pọ̀ ní ìbùkún, ọlá, oríire gbogbo láì kù síbi kankan, àìkú wọ́n má ṣe dínkù láláì, kẹ́nikẹ́ni wọn kọ́ má ṣe dínkù láláì. Ṣùgbọ́n èyí tó wá fi jẹ́ wípé kí ni à ń rí ṣùgbọ́n, ṣùgbọ́n, ṣùgbọ́n kan nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́, ó túmọ̀ sí pé Ọlọ́run nídìí láti fi àjùlọ rẹ̀ hàn. Gbọ́ èyí tó tún gbọ́ tó ṣẹlẹ̀ lónìí nínú ìgbé ayé Abraham. A kọ́ wípé ilẹ̀ yìí tí Abraham wà yìí, Ọlọ́run jẹ́ kó dimọ̀ fún wípé kí ni òun ní ẹ Abraham lòun fi fún àti èrò àwọn ọmọ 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 ọmọ, ìyẹn gbogbo ọ̀rẹ́ rẹ̀. Ó wá tún sọ kínní kan, ó ní dáa pé ẹnìkan bá wà tí ènìyàn tí ẹnìkan bá wà tó bá lè ka iye iyanrìn erùpẹ̀ ilẹ̀, ìjọ ìwọ tó lè ka iye ọmọ Abraham àtọmọ ọmọ gbogbo ẹ̀. Ìjẹ́ ẹnìkan wá wà bí tó lè ka iyanrìn erùpẹ̀? Kò sí, bẹ́ẹ̀ ni kò sì lè sí lálẹ́. So ètò túmọ̀ sí wípé kí ni Ọlọ́run ti rán àṣẹ rẹ̀ jáde, ó ti sọ̀rọ̀ Àṣẹ jáde fún gbogbo àwọn tá à ń jáde fún rẹ̀ láti mọ dẹni bùkún lọ́pọ̀lọpọ̀ láti tó láti ṣẹ́kù tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà, àyè tó bẹ̀ tí kò sí ohun tí ń jẹ́ àgbàdo, kò ní sí ohun tí ń jẹ́ wàhálà bí ẹnikẹ́ni kí ó lè tọwọ́ bọ̀. So tí ṣùgbọ́n kan bá wà nínú ayé mi, tí ṣùgbọ́n kan bá wà nínú ayé rẹ, tó yẹ pé àbí tó yẹ pé kí ni ebi tó yẹ ìran ìlérí àti májèmọ́ ò tí wá sí ìmúṣẹ, ó túmọ̀ pé Ọlọ́run gbọ́dọ̀ fi àjùlọ rẹ̀ hàn láti ṣe àtúnṣe ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ ó kù díẹ̀ káàtó àbí ṣùgbọ́n tó wà nínú ayé mi àti ẹ̀. Ṣùgbọ́n tó wà nínú ayé Abraham òun ni Lot. Abraham ti dé ilẹ̀ yẹn tipẹ́tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé wo ilẹ̀ yìí, ìwọ ni mo fi fún. Láti ìgbà tí Ọlọ́run sọ fún Abraham kókó jáde kó nílẹ̀ bàbá àti ìyá rẹ̀ tó ní kọ́ bọ̀ mú kankan dání tó mú Lot dání, a rí pé pàtó débi kan Ọlọ́run kò tí kí ni kò bá Abraham sọ̀rọ̀ mọ́, ọkàn wò ní ìran ni, nítorí pé kí ni Lot tó mú dání. Ìwọ náà lónìí, èmi náà lónìí, kí ni ohun tí mo mú dání tí ó yẹ kí n mú dání? Kí ni ohun tí mo dì mẹ́rù tí ó yẹ kí n dì mẹ́rù? Ta ni mò ń bá ní, ta ni mò ń bá ṣe tí kò yẹ kí n bá ní àbí tí ó yẹ kí n bá ṣe? Àwọn wo lèmi wọ́n jọ jẹ́ ọlọ́rọ̀ tí kò yẹ ká jọ jẹ́ ọlọ́rọ̀? Àwọn wo lèmi wọ́n jọ rí pọ̀ tí kò yẹ ká jọ rí pọ̀? Bákan náà ni ìwọ náà. Gbọ́, Ọlọ́run láti fi àjùlọ rẹ̀ hàn láti mú gbogbo àwọn nǹkan yẹn kúrò nínú ayé mi, kúrò nínú ayé rẹ, láti pín wa níyà, láti pín èmi àtàwọn nǹkan yẹn níyà, láti pín ìwọ náà àtàwọn nǹkan yẹn níyà, kí èrò ọ̀run kó lè bá sí kíni, kó lè bá fọhùn jáde padà wípé ilẹ̀ rẹ náà ni. Gbọ́, lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì pínyà pẹ̀lú Abraham, tí Abraham pínyà pẹ̀lú Lọ́ọ̀tì yẹn pé tí Abraham faramọ́ láti pínyà, àmọ́ ìgbà ni Ọlọ́run ti fi àlẹ́ ló ti sọ fún Abraham wípé àní pínyà pẹ̀lú Lọ́ọ̀tì, nítorí pé kíni èyí sọ pé kó mú Lọ́ọ̀tì dání. Ṣùgbọ́n Abraham dó lórí wípé kíni ìfẹ́ kíyà ó jẹ Lọ́ọ̀tì, ìfẹ́ kíyà ó jẹ Lọ́ọ̀tì, ìfẹ́ kíyà ó jẹ Lọ́ọ̀tì, nítorí pé ó jẹ́ ọmọ ẹ̀bùrẹ̀ ti pè arákùnrin rẹ̀. Lórí wípé wọ́n fẹ́ kíyà ó jẹ Lọ́ọ̀tì ló fi mú kó wípé kó náà kọ́ tẹ̀lé òun ká lọ. Lórí pé wọ́n fẹ́ kí ọjọ́ Lọ́ọ̀tì ní òfin dọ́là lórí wípé kí ni kí Lọ́ọ̀tì ọmọ lọ́tì tó kó ọmọ lọ́tì ẹ̀ lọ́tọ̀. Ṣùgbọ́n nígbà tó dé àkókò kan, Ọlọ́run fúnra rẹ̀ ó fi àjùlọ rẹ̀ hàn. Kí ni tó ṣe? Ó mú wàhálà dé láàrin àwọn darandaran Lot àti Abraham. Wàhálà yẹn wá pọ̀ débi wípé Abraham gẹ́gẹ́ fúnra rẹ̀ ẹ̀mí rò gbé mọ́ lójú ẹsẹ̀. Ó sọ fún Lọ́ọ̀tì pé wá, ìtí a ṣe tó kò yẹ ká mọ̀jà láàrin ara wa, jẹ́ kí alùpùpù ọmọ lọ nílò tiẹ̀, wo ilẹ̀ ní gbàyàwó mú ibi tó bá wù ọ́. Gbogbo gbà yẹn, àmọ́ ìgbà yẹn Abraham ti wà lórí ilẹ̀ yẹn, tọ́lọ̀ òfìgbà kan sọ fún pé ibi tí mò ń mú ọ lọ kò sí débẹ̀. Abraham ń lọ ń bọ̀ lórí ilẹ̀ yẹn, bí ṣe ń sá káàkiri láti ibi lọ kí ó lọ tí ń lọ ilẹ̀ Egypt tí ó tún sá padà wá, ó ti wà lórí ilẹ̀ yẹn, ṣùgbọ́n lọ fìgbà kan sọ fún pé ó ti wà lórí ilẹ̀ yẹn. Ọlọ́run jẹ́ kó mọ̀ lára wípé ibi tí tóun mú lọ òun ti débẹ̀, ṣùgbọ́n Abrahamu ní okun àtagbára láti lè dó, ó ń sá nígbà gbogbo kò níbẹ̀ tí wàhálà bí èèyàn kan bá ti mú, nítorí pé kí ni ó mú nǹkan tí yẹ kó mú mọ́ ẹrù rẹ̀ mẹ́rù rẹ̀, ó mú tí yẹ kó mú dání dání, ó ń bá ẹni tí yẹ kó bá rìn rìn, ó ń jẹ ó mu pẹ̀lú ẹni tí kò yẹ kó mọ jẹ kó mọ mu. Kì í ṣe pé ó ní àléébù kan lára, ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́. Òun ni Ọlọ́run ní àdéhùn pẹ̀lú rẹ̀, kì í ṣe pẹ̀lú Lot. Àwọn tí ó wà ní ayé rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni wọn kì í ṣe pé bóyá wọ́n jẹ́ àwọn kan tí wọ́n jẹ́ èèyàn búburú, ṣùgbọ́n ǹjẹ́ Ọlọ́run fàyè sílẹ̀ pé kí ìwọ wọn kẹjọ mọ́ rìn? Tọ́lọ̀ bá ti fàyè sílẹ̀ fún ọkọ rẹ̀, tọ́ bá gbéyà pẹ̀lú wọn, gbọ́ àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run fàyè rẹ̀ kò lè wá sí ìmúṣẹ. Tí bá gbéyà pẹ̀lú wọn, àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run fàyè mi kò lè wá sí ìmúṣẹ. Ìkàmọ́ jàjàjàjà gbàràkùrùkùrù náà ni síbẹ̀síbẹ̀ náà ibì kan náà ni mo wà. Ó dìgbà tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá tó péyà pẹ̀lú wọn, àbí tí wọ́n bá tó dá àwọn kan yẹnu, tí wọ́n bá tó kọ̀ wọ́n sílẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n náà pẹ̀lú. Èyí tó jẹ́ pé kíni mo gbọ́dọ̀ ké láti sọ fún ẹ pé ó yá fi àjùlọ rẹ hàn. Wọn náà gbọ́dọ̀ ké fún Ọlọ́run pé ó yá fi àjùlọ rẹ hàn, nítorí pé kíni àṣẹ ọ̀rọ̀ rẹ ti jáde, dandan ni kó wá sí ìmúṣẹ. Ìgbà tí a bá ń pé àpọ̀lú Lọ́ọ̀tì, wo Ọlọ́wà sì wá kọ́ sábà padà pé nẹ́ẹ̀tì tó ti pé àpọ̀lú Lọ́ọ̀tì, ó yá gbójú rẹ sókè, wo ilẹ̀ bó ti fẹ̀ tó lọ, àti wo ìlà oòrùn, wo gúúsù, wo àríwá àti wo ìwọ̀ oòrùn, gbogbo ilẹ̀ bó ti tẹ bó ti tóbi tó, ìwọ ni mo fi fún àti ìwọ àwọn ọmọ rẹ. Ó sì mọ pò ní bùkún ni láyé òdìdókò. Ó sì rí bẹ́ẹ̀ fún Abraham. Ìyẹn ni wípé kí ni àṣẹ ọ̀rọ̀ tí Ọlọ́run sọ lọ́jọ́ kìíní àná fún Abraham, Ìlérí àti májẹ̀mú tó lọ ṣe fún Abraham tó fi ní kó jáde kó nínú ilé bàbá rẹ̀ láì mú kankan dání, ìgbà ìlọ́wọ́ wá sí àmú wá sí múṣẹ. Nígbà tí lọ́ọ̀ tó múlẹ̀, ó wo ilẹ̀ tó lọ́ra tó ní gbogbo nǹkan. Ilẹ̀ tó filẹ̀ fún Abraham, ilẹ̀ wo ni? Aṣálẹ̀ ilẹ̀, ilẹ̀ tí ò ní kankan nínú, tí kankan ò lè wù bẹ́ẹ̀, tí kò ní omi kankan ló filẹ̀ fún Abraham. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti sọ̀rọ̀ àṣẹ jáde, ìlérí àti májẹ̀mú rẹ̀ ni, kété tó ti pé pẹ̀lú Lot, ilẹ̀ di ilẹ̀ ọlọ́ràá gidi gan lọ́pọ̀lọpọ̀. Ilẹ̀ náà làwọn ọmọọṣẹ́ wọn tún gbé sí tí wọ́n ń jẹ fàdà, tí wọ́n ń jẹ, tí wọ́n ń yan fàdà bó ti wù, bó ti wù wọ́n. Ìtọ́nà jẹ́ kó yé mi, tí ó jẹ́ kó yé mi, tó jẹ́ kó yé wọn náà ni wípé kí ni, níwọ̀n gbà tí ohun tó bá yẹ kó jẹ́ ṣe bá ti jẹ́ ṣíṣe, wo ọ̀rọ̀ wípé hàn ibi tí mo wà yìí, ọ farapamọ́ ò sí mbẹ́, kọ́ farapamọ́, kódà kọ́ lọ jẹ́ inú owó èèrà lọ́ba ti ń ṣiṣẹ́, ló ti ń tajà, ló ti ń ṣòwò. Gbọ́ mi, ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wọ́n àmọ́ bó níbẹ̀ láti àmọ́ rajà lọ́wọ́ rẹ̀. Owó tí àwọn tí wọ́n ń bẹ ní gbangba lórí òkè lójú sánmọ̀ tí gbogbo ayé rí tí wọ́n pa láyé, wọn ò lè pa tó kò lè tó tí wọ́n pa. Èyí sọ pé iye ìlọ́po báyìí ló fi jù wọ́n lọ ní gbogbo ọ̀nà. Ọlọ́run mọ̀ bùkún ní ọ̀pọ̀lọpọ̀ ní àìtó láti ṣe tó àṣẹ rẹ ní pé dídé kò sì mọ tẹ́ni tó pé ìmọ́lẹ̀ rẹ, ògo òun sí rẹ. Àṣẹ rẹ ní pé mọ́ gbé ọgbà kò sì mọ́ jẹ èso rẹ. Àṣẹ rẹ ní pé kọ́ mọ́ kọ́lé kò sì mọ́ gbénu rẹ, kò sì mọ́ gbé, kò sì mọ́ pọ̀ sí, kò mọ́ sì dínkù láláì. Agbára àti lè ṣe é àti múlẹ̀ Ọlọ́run sì múṣẹ lórúkọ Jésù, ọba sì múṣẹ ní ayé wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àtagbára tí a ṣe ọ̀rọ̀ rẹ, ètò tó fún mi ní, ètò tó fún mi lórí ọ̀fẹ́ láti lè gbọ́, ètò jẹ́ wípé kí ni àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe ayé mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Ẹ̀rí ayọ̀ mi bẹ̀rẹ̀ tayọ̀tayọ̀, tògótògó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn orúkọ mọ̀ sọ wípé ṣe èyí fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, èyí tí ó tún fún mi lórí ọ̀fẹ́ láti lè gbọ́, èyí tí ó tún pé àyè ó sì bẹ ayé mi, ó sì dá, ó sì ayé padà sí pátá. Ìjọba tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀sìn ilẹ̀ mi sẹ́yìn, àní gbogbo ṣíṣe láti rí pátá, àní wọ́n bẹ̀ sì dígbà fún pátá bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ayé mi gba ìyanu aṣọ òrùlé gbogbo ó ti rọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Àní orúkọ Jésù, ògo ni forúkọ rẹ. Àní tó pé àní ṣe èmi gba gbogbo ṣíṣe ní pátá, àní gbogbo gbogbo ṣíṣe pé pátá. Bẹ́ẹ̀ ni àní gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú àti àṣẹ ọ̀rọ̀ rẹ fún ayé mi rẹ̀, gbogbo pátá wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, àní wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, láì mú ìnira kankan dání. Ọlọ́run ògo ọmọ ṣe, Ọlọ́run yanu ọmọ ṣe, àtòbí ọmọ sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga, àní mo yẹ orúkọ lógo, mo fọ pàtó forúkọ, mo sọ wípé ṣe o, àní mo fi àtúgbẹ́ fún wa, mo sọ wípé ṣe èmi, àní mo bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àjùlọ rẹ, èyí tí ó tún fi ṣe tèmi ní àṣepé ní ọ̀tun pẹ̀lú àṣẹ àtagbọ́rọ̀ rẹ tí wọ́n tún rán sínú ayé mi. Tẹ́ pé gbogbo ohun tó jẹ́ ìnira àbí ìdíwọ́ fún mi láti lè mú ọdún ìlérí àti májẹ̀mú rẹ lọ pátápátá ni wọ́n ti dòkú, wọ́n ti pínyà pẹ̀lú ayé bàbá. Gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe èyí fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àyè tí wọ́n tún ti rán sí ayé mi tó ti fi dì múlẹ̀, tó ti gbilẹ̀, èyí tó ti bẹ̀ ṣe agbára rẹ̀ tó yẹ pé àyè gbogbo tí gbẹdọ ayé mi, àwọn tí mo mú mọ́ra tí wọ́n fi mọ́ra rẹ̀, èyí tó ń ṣe ìdíra fún mi láti mú kí ìlérí àti májẹ̀mú ọkọ̀ wá sí mi ṣe ayé mi, àyè gbogbo pátá àyè ló ti péyà pẹ̀lú mi, gbogbo pátá àyè ló ti kó lọ ayé mi, àyè ìlérí àti májẹ̀mú sí mi wá sí mi ṣe ayé mi. Àyè mo jẹ́ ẹni tó ń gba ìyanu ayọ̀, àyè mo jẹ́ ẹni tó tún ògo bọ́ọ̀lù ògo, àyè ọ̀rọ̀ ayé mi ó já sí lọ́bẹ̀ ìyá sọ pé láti àkókò lọ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ẹ̀mí mímọ́ ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún títóbi àtagbára rẹ ọmọ ṣe o. Àní fún títóbi àtagbára mo sọ wípé ṣe, àní fún títóbi àtagbára mo yìn ọ́ lógo, àní mo júbà rẹ, mo ṣe ọ bàbá. Ọlọ́run ògo gba ọpẹ́ àti ìyìn mi, àti ìjọ gba ọpẹ́ àti mi, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti mi, ibẹ̀ àti gbọ́dọ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Ògo, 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 ìyọ́nà àti pẹ̀lú forúkọ rẹ. Àyẹ̀mọ̀ bàbá ọmọ ṣe, ológo jù ọmọ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó pọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nítorí pé pẹ̀lú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, àní mo wọnú ìṣeré mi lọ pátápátá nípasẹ̀ agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni àní gbogbo tó ń ṣe tó lè mọ jẹ́ ìdíwọ́ àbí ìnira pé kí àṣẹ ọ̀rọ̀ kó wá sí mi ṣe ní ayé mi pátápátá, ó ti pínyà pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni àní ọ̀kọ̀ọ̀kan tó kù mọ́ nínú ayé mi. Olúwa ọmọ ṣe, àdúrà pọ̀ rẹ̀ dà Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní mo yìn ọ́, Ọlọ́run àtóbi jùlọ, mẹ́ta nínú ọ̀kan. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Òun tó pé pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, àní èmi wọnà àní ìmúṣẹ ìlérí àti májẹ̀mú rẹ lọ. Ayé mi kún fún ìyanu àti agbára rẹ. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀rẹ̀ sí orí ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò ní gbogbo ọ̀nà, àní gbogbo tó lè mọ mú ìdíwọ́ àbí àtakò àìdìmú wá fún mi, àní láti mọ́ lè rí wọnú ìlérí àti májẹ̀mú àti àṣẹ àti ìlérí ọ̀rọ̀ rẹ ni. Àní pápátá àní ó ti pín yà pẹ̀lú mi, àní ọkọ̀ kò tó ní pàtàkì lórí ayé mi àbí okòó ṣe tèmi mọ́. Ọlọ́run ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o. Ìjọ pé ti gbogbo agbára tó fi jọ pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni tí wọ́n ti mú mi gbọ́ ni àti tí wọ́n ayé mi lọ, àní èmi wọnú ìyanu mi lọ, àní wọnú ìgbéga mi lọ gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ ni Olúwa àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni Olúwa ọmọ ṣé ológo jùlọ. Àti pé nígbà gbogbo àní èmi ó túbọ̀ pọ̀ sí láti gba ìyanu rẹ ni àti ìlérí ayọ̀ ni, àní èmi ó túbọ̀ wá sí ìṣẹ̀lẹ̀ ní gbogbo ọ̀nà ni. Olúwa ó ṣé, ológo jùlọ ó ṣé, ẹ̀mí àwọn àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ògo àti ọlá ní fún Olúwa ọmọ ṣé o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè, mi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe wípé ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, Bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Àánú ni mo béèrè fún, ológo tó ní gbogbo ògo ayé, Bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, sọ mi di mímọ́ nínú rẹ. Ọ̀yá ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Bàbá, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ. Ní gbogbo àṣìṣe mi nù, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Ìjọ pé àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ẹni rere, ẹni pípẹ́, ẹni mímọ́. Àní èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀, àní èmi sì mọ̀ pé àní èmi ṣe olóòótọ́ àti olódodo ènìyàn. Èyí mo ṣe ń béèrè fún àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, bójú láti rọ, Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Ọ̀yá dárí gbogbo àṣìṣe mi jì, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Àní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Tí gbogbo agbára tó fi bàbá bójú láti rọ, Bàbá ṣàánú fún mi. Ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ nípa àánú òtún rẹ fún àti tóbi àti tóbi rẹ tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwẹ̀dùnmọ́ àti ìrìbọmi ọ̀tun ni mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ọ̀yá ṣe fún mi. Ayé mi, ọ̀yá àdìkọ́ bọ́lọ̀ gbogbo tí ń ṣe àní àwọn àkọsílẹ̀ ibi pátá gbogbo tá a kọ nípa mi, àbí èyí tá à ń kọ lọ́wọ́lọ́wọ́, àbí èyí tá a tún mọ̀ kọ lọ́jọ́ iwájú. Gbogbo tí à ń kọ nípa mi, àti ọwọ́ tí ń kọ, àti ohun tá a fi ń kọ, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo kí wọ́n di píparẹ́. Ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun pátápátá fún mi ní ọ̀tun ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kan ní ègún, èpè àti májẹ̀mú rẹ̀ ní àwọn ènìyàn búburú Sátánì àti àrékérekè rẹ̀ ni láyé wọn kò tún gbọdọ̀ ní pátágbára àti àṣẹ lórí ayé mi àti lórí okòwò kan ti ṣe tèmi mọ́. Àní èyíkéyìí tó bá tún fẹ́ dìde ní ẹ̀yà àníkọ́mọ di ìlọ̀lúlú àti jóru tẹ́rú tẹ́rú, àní ohun tí kò sí mọ́ láíláí ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní orúkọ Jésù ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni. Gbogbo ọ̀nà mo fẹ́ mo kọ̀, gbogbo tí ó fògo àti fún Ọlọ́run ayé mi, gbogbo tó wà ní ayé mi tí ó múnú Ọlọ́run tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ni, àní tí gbogbo ya kó di fàtúkò ní ayé mi, kó di fífọ́ dànù kó ní ayé pátá láì kó ẹyọ kan àti eruku tó kéré jùlọ. Ayé mi kó sì di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ. Àní kémi kí n máa jẹ́ ohun àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere, ohun àmúyangàn, àní ohun ìdùnnú fún Ọlọ́run níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àdìsẹ́ kí tó jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn níbikíbi ó kó òkìrì dé lágbàáyé. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run àìkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ọba, ọ̀yá ṣe fún mi sẹ́, ọ̀yá ju ti àtẹ̀yìnwá lọ, ọ̀yá túbọ̀ dà mí láre, àní jẹ́ kí n mọ rí dàláre gbà, àìkí túbọ̀ dé dàláre níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú àjò gbogbo, nínú ohun gbogbo tí wọ́n máa ṣe, àní ní orílẹ̀-èdè ó kò òkèèrè dé lágbàáyé. Ọlọ́run jẹ́ kí mo rí ìdáláre gbà, kí mo dé ìdáláre, àwọn tó mọ̀ dà mí láre. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ bàbá, ọ̀yá ṣe fún mi sẹ́. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbé àti ṣelógo àti àti ìdáláre rẹ àti ti ènìyàn gbogbo, yà kí túbọ̀ mọ́ rí wọn gbàtọ̀ àti wá lọ. Ògo ayé mi, ó yá kó àmọ́ búyọ bí ọjọ́ ṣe búyọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ. Ìtẹ́nikẹ́ni ò lè dádúró àbí dí lọ́wọ́ láti yọ. Kó ògo ayé mi kó máa ràn, kó máa tàn, kó sì máa mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òòrùn ṣe ń tàn tí ń mọ́lẹ̀ tí sì ràn. Ìtí kò sí nípa àṣẹ àtagbára tí kò sí ẹnikẹ́ni tó lè gbé pamọ́ àbí dáwọ́ bò kó mọ́ sí ràn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayé mi kó àmọ́ fọ̀ ní ògo tí bó ṣe fọ̀ ní ògo lọ. Iṣẹ́ mi, ilé mi, yóò ṣe àṣẹ ìjọ mi bó ṣe kó máa fọ̀ ní ògo ju bó ṣe fọ̀ lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ẹ̀rí ayọ̀ mi, ó yá kó túbọ̀ lógo lájú bó ṣe lógo lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì, Olúwa ṣe fún mi. Ọ̀yá àníṣe ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ mi búburú àdára yóò kó òun tí a kọ nípa mi ni ọ̀kọ̀ọ̀kan àní kó di gbogbo kó wọ́n ti kó jẹ́ alágbára lẹ́nu kó jẹ́ sókòtò fúnra ayé mi. Àní ọ̀kọ̀ọ̀kan àní wọn kó jẹ́ sókòtò fúnra ayé mi sẹ́. Àní gbogbo tí àwọn àkọsílẹ̀ bí ni, gbogbo tí àwọn àkọsílẹ̀ búburú ni, èyí kò tá a kọ nípa mi ni, àbí èyí tá a kọ lọ́wọ́, àbí tá a ti lè mọ kọ lọ́wọ́lọ́wọ́, àbí tá a ti lè mọ kọ níwájú ni, àti ọwọ́ tí kọ, àti ohun tí kọ, àti àwọn tí wọ́n kọ́, àti àwọn tí bẹ̀rẹ̀ àti ẹ̀dá àbílọ́wọ́, gbogbo yà kó di pípa nípa ní orúkọ Jésù Kristi. Àgbò kó di pípa ní orúkọ Jésù Kristi. Àgbò kó di pípa ní orúkọ Jésù. Àgbò kó di ohun tí kò sì mọ́ ti gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o. Olúwa ní àkọ́tún yà wá ṣe fún mi wá dájú wá bá tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá àní gbogbo tí ṣiṣẹ́ ṣe parí àwọn kàdé àwọn ibẹ̀ ní búburú ni, ègún èpè àti ìbàjẹ́ gbogbo ni, àní ti rẹ ọ̀yá àbí ti rẹ bàbá tàdúgbò tàgbègbè ni, àní ti àwùjọ ti ẹgbẹ́gẹ́ ti àwùjọ bí àti àwọn alábàárẹ̀ ni, àbí ti ìjọ àtijọ́ Ọlọ́run ni, àbí ti gbogbo ibikíbi ó kò kí mo lè mọ tẹ̀yìn. Ọ̀yá àní orúkọ Jésù yà kí wọ́n gbogbo wọn pátá, àní kí wọ́n di òkú pátá, àní kí wọ́n di ohun tí kò ṣe, àní kí wọ́n di ohun tí ò lágbára, tí ò lágbára, tí ò ní pátágbára àtàṣe kan lórí ayé mi àti orúkọ ṣe tèmi mọ́. Olúwa, àní sọ gbogbo wọn di òkú, àní sọ gbogbo wọn tí kò ní pátágbára àtàṣe kan lórí ayé mọ́. Àní ọ̀kọ̀ọ̀kan ní ọgbọ́dọ̀ ní pátágbára kan lórí ayé mi mọ́, ọkọ̀ gbọ́dọ̀ ní pátágbára lórí ogbó ṣe tèmi mọ́, àní ọkọ̀ gbọ́dọ̀ ní pátágbára lórí iṣẹ́ mi mọ́ sẹ́. Olúwa, àní fi àjùlọ rẹ bàbá ní orúkọ sọ gbogbo wọn di òkú, àní sọ gbogbo wọn di alágbára, àní lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo ṣe tèmi mọ́ pátá. Olúwa, sọ gbogbo di òkú, sọ gbogbo di alágbára, àní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ bàbá ọ̀yà ṣe fún tiwa agbára tó fi jọ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo ohun tó lè wà sí ayé mi ni, àní tí ó fògo àti fọ́lọ́ tí wọ́n lọ́dún sí, àní tí ó múnú wọn lọ́dún ni, àní tí bá ti kó mọ́ fẹ́ tó mọ́kọ, ọ̀yá fa òtún kó ní ayé mi, ọ̀yá fọ́ ọ̀dà pátákó ní ayé mi, àní láì kó yọ àbí eruku ké tó kéré jùlọ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó bá di mímọ́ pátá fún ògo àti inú ògo, fún ògo àti inú ògo rẹ sẹ́. Ayé mi kó jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run aráyé, ayé mi kó jẹ́ ohun àpẹẹrẹ fún Ọlọ́run aráyé. Àní níwájú Ọlọ́run àìkí mọ́ jẹ́ ohun ìdùnnú àmúyangàn nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi. Àìtú ẹ̀sìn àìkí mọ́ tó mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní fún ògo àti inú ògo rẹ níbikíbi níwájú ìyẹn gbogbo níbi ó kò kiri nílàgbà yìí sẹ́. Bàbá, àní ayé mi àkótó jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run bàbá ní gbogbo lọ́jọ́ gbogbo sẹ́. Ìyá nígbà gbogbo ọjọ́ àbí àìkí mọ́ tó lè mọ gbé kí tó lọ pọ̀ sí àgbà àtàṣe láti mọ gbé nínú ìfẹ́ rẹ. Ìjọba ọ̀run àìkọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ bọ́ mi lọ́wọ́ nípa agbára àtàṣe rẹ nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ. Ìyá àní ní orúkọ Jésù mo tẹ́lu mọ́ o bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù yà ṣe fún bàbá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù yà ṣe fún bàbá. Olúwa, àní látọ̀ bá dàmí láì ju àti wá lọ, àìjẹ́ kí tó bá ní ìdálẹ́ ìgbàjọ àti wá lọ, àìkí tó bá dé ìdálẹ́ ìjọ àti wá lọ, nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ìrìn gbogbo ní gbogbo ọ̀nà mi. Ọ̀yá kí tó bá dé ìdálẹ́ rẹ ṣe, àìkí tó bá dé ìdálẹ́ rẹ gbà, àìkí tó bá dé ìdálẹ́ níwájú rẹ ṣe ní orúkọ Jésù rẹ ṣe. Bàbá, ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ kọ́ba ni mo béèrè fún. Ayérayé bàbá Ọlọ́run àtóbi jùlọ ní orúkọ Jésù, ayé àtúbọ̀ ṣe fún mi ṣe, tí wọ́n agbá tó àtúbọ̀ ṣe fún mi. Ọ̀yá àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti bí àṣírí àdọ́là àdáláre rẹ àti tí ènìyàn gbóyà kí túbọ̀ wọlé wọn gbàgbọ́ àti wá lọ sí ayé mi akọ́tùmọ̀ fọ́ togo tó bó ṣe fọ́ togo lọ. Ayé mi kó túbọ̀ gbìyànjú nínú ògo tí mo ṣe gbọ́ ògo ayé mi kọ́ àmọ́ búyọ tábàtábà tàṣítọ̀ àti wá lọ. Àní nínú ọlá àtògo rẹ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe búyọ tẹ́kẹ́ olùsí dájú àti lọ́wọ́ nípa àṣẹ rẹ ni. Àní ògo ayé mi wá mọ ràn kó sì mọ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òrùn sí ràn tí mọ́lẹ̀ ìtẹ́kẹ́ olùsí dá ó bò tẹ́lẹ̀ kó nípa tó pé àṣẹ tagbára rẹ ni. Orúkọ Jésù, ọ̀yá ògo ayé mi kọ́ ọmọ bí kó sì mọ rẹ̀ kó sì pọ̀ lágbára pẹ̀lú àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ayé mi kọ́ ọmọ fọ̀ togotogo, iṣẹ́ mi, ilé mi, ọ̀dọ̀ gbogbo ti ṣe kọ́ ọmọ fọ̀ togo tí gbọ́gbà tó fi jọ́ lọ́rùn ni. Àní tó pé tí àṣẹ rẹ ní sẹ́. Olúwa, àní èrè ayọ̀ mi kọ́ àtúbọ̀ lógo ojú bó ṣe lógo nípa tí gbọ́gbà tó fi jọ́ lọ́rùn ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣe àṣẹ ọ̀rọ̀ rẹ tí ṣe májẹ̀mú àtìlẹ́yìn rẹ ni gbogbo ajá kọ́mẹ̀sì wá sí mi ṣe rẹ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìrírí àti ìjọba mọ́ ṣe máa ṣe rẹ wà lórúkọ Jésù Kristi. Ọ̀yá ìrírí bọ́mi àti ìwẹ̀ nígbà ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún. Olúwa, àtúbọ̀ ṣe fún tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn nítorí òkè àti lóògùn àtúbọ̀ ṣe fún bàbá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí yóò fi máa rọ̀ mí lọ́rùn láti lè pínyà pẹ̀lú gbogbo tó lè mọ́ tako àṣẹ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi ní rere. Ayé rẹ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò fi máa rọrùn fún mi láti máa pínyà pẹ̀lú gbogbo èyí tó lè máa tako àṣẹ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi ní rere láti wá sí ìmúṣẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún wa, ẹ gbé wọ̀ mí lójijì. Ọ agbára tí ẹ̀mí ayé mi ò tó ọkọ o, Olúwa tó ọkọ mi fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ, àtúbọ̀ kún fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Èyí tí yóò fi máa rọrùn fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àyè láti máa pínyà pẹ̀lú gbogbo ohunkóhun, gbogbo ẹnikẹ́ni, àyè tó lè máa takò àṣẹ rẹ àti ìlérí àti májẹ̀mú rẹ fún ayé mi ní rere. Ní orúkọ Jésù, akún fún agbára àti ẹ̀mí rẹ, àní lẹ́mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí lẹ́mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí yóò fi máa rọrùn fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àyè kíbi ó kò lè wà níwájú ẹni ó kò kiri wà, àyè láti máa pínyà, àyè láti máa kọ̀ wọ́n sí, àyè láti máa yà wọ́n nù, àyè láti máa yà fún wọn pápátá ní orúkọ Jésù, fún gbogbo àníkẹ́ni àbíjọba àbí ohunkóhun yóò kó kó jẹ́, àbẹ́ni yóò kó kó jẹ́, àyè tó lè máa takò àṣẹ àti ìlérí àti májẹ̀mú nínú ayé mi láti máa wá sí ìmúṣẹ yẹn. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Àyè láti mọ pọ̀ ní ìgboyà àti ìtara, àyè láti mọ ní ìtara, àyè láti mọ láti mọ mú kọ́ ọmọ mi lọ́rùn, àyè láti mọ pé pẹ̀lú gbogbo ẹnikẹ́ni àbí ohunkóhun yòówù kó kó jẹ́, àyè tó lè mọ tako àṣẹ àti ọ̀rọ̀ rẹ àti ìlérí àti wá sí ìmúṣẹ ní ayé mi sẹ́, àní rere Olúwa ní orúkọ láti mọ pé àpẹ̀lú ọ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ìdẹ́mi àti àwọn obìnrin fún agbègbè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé akọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣẹ́gun pátápátá ju bí mo ṣe ṣẹ́gun lọ, èyí tí yóò mú kí ìṣẹ̀lẹ̀, èyí tí yóò mú kí ìpínyà kó dé bá èmi àti gbogbo tó lè mọ tako ìmúṣẹ ìlérí àti àṣẹ ọ̀rọ̀ rẹ ní rere fún ayé mi ni. Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbọ́ dáadáa. Olúwa kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí àníṣe èmi ò fi lè mọ péyà pẹ̀lú gbogbo èyí tó lè mọ tako àṣẹ àti ìlérí ayọ̀ rẹ fún ayé mi ní rere, èyí tó yẹ pé kí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ìpín yóò fi dé láàárín mi àti gbogbo ẹni àbí ohun kan tó wà ní ayé mi tí ń tako ìmúṣẹ ìlérí àti májẹ̀mú àṣẹ ọ̀rọ̀ ẹnu ayé mi yóò fi lè dé. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, àní kí ẹ̀gbìn àkọ́dé, àní kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ìpín yóò fi dé àkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára tí ẹ̀mí rẹ̀ mo fẹ́ gbé wọn dídí, èyí dẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọn dídí. Ẹ̀yà tó kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́, èyí tí èmi fi ọ̀pọ̀ ní ipá àti agbára ìjùsẹ̀ tí wọ́n lọ, àyè láti mọ pé àpẹ̀lú ohun gbogbo pátá, láti mọ ìyà pẹ̀lú ohun gbogbo pátá, èyí tí ó lè mọ tako àṣẹ àti ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ fún ayé mi rere ni, àyè láti mọ gbòòrò, láti mọ gbèrè fún rere sẹ́, àyè láti mọ lè mọ mú kí ìṣẹ̀lẹ̀, àyè ìṣẹ̀lẹ̀ ayọ̀, èyí tí ó mú kí ìpè àkòdé pápátá, àyè tí ó mú kí ìyapa kó dé pápátá láàrin pè mí àti ẹnikẹ́ni yóò kó làbẹ́ òun kò yóò kó jẹ́, àyè tí ó lè mọ tako àṣẹ àti májẹ̀mú rẹ̀, àyè fún ayé mi ní rere ni, o láti mọ tako, láti mọ wá sí mi iṣẹ́ ni. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí náà mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbóhùn dídí, àyè náà mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbóhùn dídí, èyí tí mo fi lè mọ pé àpátápátá ti bu agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, èyí tí mo fi pé aláìmúni akadá ní sẹ pẹ̀lú gbogbo ohun àyè tó lè mọ tako àṣẹ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ ní ayé mi láti wá sí mi iṣẹ́ fún rere ni, àyè tí ohun tí ṣẹlẹ̀, àyè tí ó mú ìpínyà ládé, àyè tí ṣẹlẹ̀ tí ó mú ìyapa dé, àyè láàrin èmi àti gbogbo tó àbí gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, àyè tó mú tó lè mọ tó ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò, àní fún gbogbo tí ṣe ìlérí àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ní rere fún ayé mi wọ́n ni. Àìbá àní orúkọ ṣe àkúnfà agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ̀. Èyí dẹ̀bi mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lójijì, èyí dẹ̀bi mímọ́ àti agbára mo bèrè fún Olúwa gbóhùn lójijì wá bá tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ni, èyí tí wọ́n ti rán jáde ni ní gbogbo ọ̀nà. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Yẹn ni pé kí n bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ báyìí. Látàkùn kí n bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ báyìí. Kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣe àṣẹ ọ̀rọ̀, ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ̀ fún ayé mi rere ni. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, kí n bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Àṣẹ àti agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Bàbá, àní kí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ ni, àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ni, àyífà ayé mi rẹ̀, kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ báyìí. Ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ báyìí. Ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ báyìí. Lórúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí Ẹ̀mí mímọ́ rẹ, èyí náà mímọ́ àti agbára mo bìbá gbé wọn lódìdí. Olúwa, àní gbogbo tí ń ṣe àṣẹ ọ̀rọ̀ ìlérí àyọ̀ àti májẹ̀mú rẹ ni àní fún ayé mi ni akọ́bẹ̀ sí bá sì mi ṣe báyìí, àní kí bẹ̀ sí jàǹfààní rẹ báyìí, àní kí wọ́n sí bá sì mi ṣe báyìí, àní kí bẹ̀ jàǹfààní, kí bẹ̀ jàǹfààní rẹ báyìí, àní bẹ̀rẹ̀ àtòrí pé àní kí n ṣe kí n sì mọ̀ tẹ̀lé torí mọ̀lẹ́ mi ògo rẹ ti bùrọ̀ mi. Olúwa, àní kí bẹ̀ sí jàǹfààní rẹ báyìí, àní orúkọ kí bẹ̀ jàǹfààní rẹ báyìí, àní kọ́ bẹ̀ sí bá sì kọ́ bẹ̀ kí bẹ̀ jàǹfààní rẹ báyìí, àní àti ẹni pé kí n kọ́ ní kí n sì mọ́ gbé mi, àní kí n mọ́ gbé mi, kí n sì mọ́ Jésù rẹ, àní kí n sì mọ́ bímọ, kí n mọ́ báyìí, kí n mọ́ lọ́kọ̀, àní kí n sì mọ́ pọ̀, kí n sì mọ́ pọ̀ sí, kí n mọ́ ṣe jókòó fún oore. Olúwa, àní kọ́ bẹ̀ sí bá sì mi ṣe báyìí. Olúwa, kọ́ mi fún agbára àti dẹ́mi mímọ́ àti àṣẹ rẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ̀yà àní gbogbo tí ń ṣe àṣẹ àti ìlérí àwọn pé èrò àlámọ̀lẹ́ wọ́n sí mi kì í ṣe bí ni àní láti fún mi ní èrè tí ìgbà ìkẹyìn tọ́ka tó dáa jùlọ ni àní okòó àkọ́bẹ̀ sí wá sí mi báyìí, àkébẹ̀ sí jàǹfààní báyìí, àkébẹ̀ sí jàǹfààní báyìí lórúkọ Jésù Kristi. Àní àṣẹ àti agbára àti ọ̀rọ̀ rẹ ni àní wípé èmi ọmọ ní kèsì àyè mi ò ní jẹ́ ìlẹ̀ láyé ni ó àní mi pọ̀ sí ní pòkó ni àní mi ọmọ ìpọ̀ ní àní mi ní àdúrà àti àní kò sí rere ni olú àní kí mi ọkọ̀ bẹ̀ sí wá sí mi àkébẹ̀ sí jàǹfààní báyìí, àkébẹ̀ sí jàǹfààní báyìí, akóni fún agbára, akó fún ẹ̀gbọ́n rẹ, akó fún agbára, akó fún ẹ̀gbọ́n rẹ, àní orí gbogbo àyè tí wọ́n ti sọ̀rọ̀ àṣejáde àní pé ti tèmi ní ṣe ni olú àní pé bẹ̀ sí jàǹfààní báyìí, àkọ́ bẹ̀ sí wá sí àkébẹ̀ sí jàǹfààní báyìí. Olú akó fún ẹ̀mí mímọ́, Olú akó fún agbára àní sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ nínú rẹ wá túbọ̀ sọ mi di àpáta ti gbòòrò iná àti àjọyọ̀ nínú rẹ pátápátá. Tó bá wù ọ́ mọ́ gbà, tó bá sá ti wúlò fún ọ àti sá ti mọ̀ gbà fẹ́mi gbọ́. Sọ́kọ́ bí ó rọrùn fún Abraham láti fi Lọ́tì sílẹ̀ ni Abraham ò sí láti fi Lọ́tì sílẹ̀ rárá tán. Ìtọ́ túmọ̀ sí pé ègún kan sì tún tẹ̀lé Abraham níwọ̀n bàtí Lọ́tì bá sì ń bẹ pẹ̀lú Abraham, ègún yóò sì mọ tẹ̀lé káàkiri ni láyé. Ọlọ́run wo Abraham ọ̀rọ̀ náà ni ilẹ̀ yẹn Abraham kan mọ́ lọ, yóò mọ bọ̀ lórí rẹ̀ lásán ni, yóò mọ sá káàkiri, yóò mọ wá ibi tọ́nà mú lọ káàkiri, ó sì ti débẹ̀. Ṣùgbọ́n nípa agbára Ọlọ́run alààyè, ìpínyà dé. Kì í ṣe pé Abraham kún fún agbára wọn, ṣùgbọ́n Ọlọ́run gangan fúnra rẹ̀ ló fi tóbi àjùlọ rẹ̀ hàn, agbára rẹ̀ hàn. So Ọlọ́run fi tóbi àtagbára hàn nínú ayé mi, nínú ayé rẹ̀, láti mú kí gbogbo, láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jà fọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ayé tá a wà, ìwọ gángan fúnra rẹ̀ ọgbọ́dọ̀ kún fún agbára àti lẹ́mìí mímọ́ láti di àpáta jìbò inú àtàjò rọrọ láti mọ kọlù. Nítorí pé kí ni bí wọ́n ṣe ń jà tó ń fi tara ké, bí wọ́n ṣe ń jà tí mo fi tara ké níwájú Ọlọ́run láti mọ ṣẹ́gun, bẹ́ẹ̀ náà ni àwọn ẹni bí ẹni búburú, àwọn òkùnkùn, Sátánì àtàrí kirikiri náà, àwọn náà sa gbogbo pàtàgbára wọn láti sọ wípé àníṣe ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ní rere fún ayé mi, fún ayé rẹ, fún ayé nìkan àwọn àyànfẹ́ ni ìpé kò ní wá sí ìmúṣẹ. Nítorí pé kí ni àwọn sáfẹ́ bá ayé gbogbo àwọn àyànfẹ́ jẹ́ kí wọ́n lè kùnà jọba Ọlọ́run ni. So ìwọ ló ní gbà ègún ìran, májẹ̀mú ìran, ogun ìran ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ ìran tí wọ́n bá àwọn olóyìn wọn sọ pé àwọn fẹ́ sọ wọlé ni láyé wọn ò sí láti sọ wọlé. So ètò gbọ́dọ̀ kún fún agbára sílẹ̀ láti mọ béèrè fún agbára Ọlọ́run láti di àpáta sí láti àjẹrò nínú rẹ̀, láti mọ kọlù àti láti mọ lọ wọn lórí pátá. Nítorí pé wọn ò sí láti jáwọ́ pa, wọn ò sí láti jáwọ́. So tó bá yọ gbà, jọba wa yọ gbà náà láti mọ gbà fún mi mọ wulẹ̀ wòrán lásán. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ láyé mi ṣe wá sọ mi di àpáta ti gbòòrò ní àtàjòrò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jórun tẹrútẹrú gbogbo nǹkan tá a lè mọ̀ pé ní agbára kágbá yòówù kó wù kó lè jẹ́, ìjọba yòówù yòówù kó wù kó lè jẹ́, ègún èpè àti májẹ̀mú gbogbo yòówù kó wù kó lè jẹ́, ti ìran ní ìran ìyá àbí ìran bàbá ní tẹ bí tààrà àdúgbò ni àní tìjọ Ọlọ́run ní tàwọn alájọgbé mi ládùúgbò mi àbí tí àwọn agbègbè mi yòówù kó wù kí mo lè mọ̀ fẹ́ ṣe tàbí tí mò ń gbé tàbí tí mò ń gbé ṣiṣẹ́ ni òyà gbogbo kọ́bẹ̀ ti di kọlù àti lọ́lú àti jíjó tẹrútẹrú fún mi. Bàbá, kún mi fún dẹ́gbẹ́ àtàgbà sọ bí ti àpáta ti gbòòrò èyí náà àtàjòrò nínú rẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mímọ́ rẹ mo béèrè fún bàbá ya gbé wọn lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayé rẹ gbé wọn lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún àjọ bàbá gbé wọn lódìdí. Ní gbogbo rẹ akọ́ mi fún dẹ́mi mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ayé nínú rẹ tó sọ mi di àpáta ti gbòòrò. Èyí náà àtàjò nínú rẹ bàbá àti wọn lọ. Nínú rẹ tó sọ mi di àpáta ti gbòòrò. Èyí náà àtàjò nínú rẹ bàbá àti wọn lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlúró, àyè láti mọ jòrò jẹ́rú jẹ́rú gbogbo tí ṣe agbára, gbogbo tí ṣe ìjọba, gbogbo tí ṣe.
Ṣe gbìmọ̀, gbogbo tí ń ṣe kó àjọpọ̀ mi, gbogbo tí ń ṣe ègún èpè àti májẹ̀mú rẹ, gbogbo tí ń ṣogun ẹ̀jẹ̀ rẹ, àti tí aládùúgbò ni, àti tí agbègbè ni, tí àwùjọ ni, àti tí ìjọ Ọlọ́run ni, àti tí àwọn alájọ rẹ ni, àti tí ibi gbogbo yóò kó ti lè jẹ, àti tí orílẹ̀-èdè ni, olú àìkọ́bẹ̀ sí ti kọ́ láti lọ lórúkọ bá fún mi sẹ́, àìkọ́bẹ̀ sí ti tó tó fún mi bá lórúkọ Jésù Kristi. Bàbá kọ́ mi fúnlẹ̀ nígbà tàgbára rẹ, àyà sọ mí di àpáta ìgbòdì àtàjọ nínú rẹ. Ìjẹ́pẹ́ èké tó bá kọlù mẹ́, àní àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Èké tó bá kọlù, àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Olúwa, àní sọ mí di àpáta ìgbòdì àti àtàjọ nínú rẹ pàpàtà, àní láti mọ kọlù gbogbo wọn, àní láti mọ lọ lólo, àní láti mọ jó wọn tẹ́rù ìjẹ́pẹ́ kì yóò sọ kankan nínú wọn, àníṣe tí ó lè dúró níwájú mi, àní tí ò ní di kọlù, àní tí ò sì ní di lọ lóló, àní tí ò ní di jó ohun tó ní pátá fún mi sẹ́, àní èyí kò kò jẹ. Ìjẹ́pẹ́ kì yóò ṣe ike ìjọ kọlù mi, àní tí ò ní fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Ìjọ tó bá ti pé àní èmi ò ní ṣe jáde, èmi ò ní ṣe jí lọ́wọ́ mọ́, àní láti mọ gbá ìyà àṣẹ àti ìlérí àti májẹ̀mú àyọ̀ nínú ayé mi gbogbo, àti mọ kí ìlérí àti májẹ̀mú ọkọ̀ wá sí ìṣẹ́lẹ̀ àgbà gbogbo, àní láti mọ gbò láti mọ fọ̀ ní ògo pátá gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ. Olúwa kún fúnlẹ̀ mi àtàgbára rẹ, sọ mí di àpáta ti gbòòrò, èyí ní àtàjọ rẹ pátá, sọ mí di àpáta ti gbòòrò, èyí ní àtàjọ rẹ pátá, láti mọ kọ, láti mọ lò, láti mọ jó teru teru. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ, sọ mí di ẹ̀rù ńlá àti jìjìlá nínú rẹ. Tí Ọlọ́run ọba sọ Mósè di ẹ̀rù ni, àwọn Mósè sọ pé àwọn ò yọ lẹ́nu láti dẹ́mi rẹ̀ lógodò. Ìtorí pé Ọlọ́run sọ Mósè di ẹ̀rù lákọ̀ọ́kọ́, ó yí ojú rẹ̀ padà, tójú rẹ̀ dàbí iná tẹ́nìkẹ́ni ò lè wò. Èkejì, àwọn tí wọ́n kóra jọ pọ̀ láti dìtẹ̀ mọ́, ilẹ̀ lanu gbé wọn mì. So gbogbo wọ̀nyí ó wá mú kí gbogbo ọmọ bẹ̀rù Mósè. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìkà ènìyàn, àwọn ayọ̀lẹ́nu, gbogbo wọn ṣe kí ni? Wọ́n ń forí pamọ́. Abálájọ tó ní sàmùsọ pé kí ni? Àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo jásà nínú kọ̀lọ̀fín wọn. Wo tí ọba tí di ẹ̀rù àti jìnnìjìnnà nínú Ọlọ́run, kò lè ṣeéṣe wọn ò lè jáde ibi kọ̀lọ̀fín wọn kí wọ́n á yọjú kí wọ́n máa kà bòlòbòlò níwájú rẹ pé dákun má bínú, àyè bẹ́ẹ̀ ti pé à tọ́ba yí ọgbà ó rí Joseph náà, àwọn ẹ̀gbọ́n rẹ̀ gbogbo wọn bí wọ́n ṣe pọ̀ tó, gbogbo wọn dọ̀bálẹ̀ fún, ṣé bọ́dà wò ní dọ̀bálẹ̀ fún ni? Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run gbé ẹ, ó dé pẹ̀lú ẹ̀rù rẹ̀ nínú ayé Mósè, Joseph, ẹwà Joseph, wọ́n dọ̀ gidi gan, wọ́n dọ̀, wọ́n tún sunkún kún pàpà. Àfàmọ́kọ́ mọ́ bóyá gan, bóyá àmúyọ̀ pọ̀ gan tí ó tọ̀ra tí ó sọ ara nínú wọn gan. Nígbà tí wọ́n rí gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún nẹ́mi mímọ́ àtàgbára, á túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjì nínú pátá fún gbogbo àwọn ẹni bí àwọn kan ènìyàn, fún gbogbo ẹni tó lè mọ̀ pé ní ayọ̀nù dáná fogun jà ní ayé mi, àbí alátakò oríire ní ayé mi, pé kí ìlérí àti májẹ̀mú kọ́ wá sí mo ṣe ní ayé mi. Nítorí pé ìwọ ti sọ̀rọ̀, àṣẹ ti jáde dandan ni, àní àṣẹ yẹmi bẹ́ẹ̀ ti wọnú ìmúṣẹ àṣẹ àti ọ̀rọ̀ rẹ lọ. Gbogbo ẹnikẹ́ni tó àpẹẹrẹ ní alátakò Yorùbá, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìyà fún ọ débi pé gbogbo kí bá ti ń kọ́ àjọ tí wọ́n ti gbìmọ̀ ibi nípa tèmi, àmúyó bí ọtí wà dúdú, àdìkọ́ wọn mẹ̀jẹ̀ àwọn kó sì mọ̀ jẹ́ àjọ kó sì mọ̀ parun lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lọ́dún. Olúwa, àníbọ̀ fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀, ibi tó pé kò tó kọ́ àgbọ̀ kún fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Ànídẹ́gbẹ́ àtàgbára mi ò tó kọ́ àgbọ̀ kún mi fún lẹ́mìí àtàgbára rẹ̀ nínú ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá, àyà sọ mi di jìnnà rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá, ẹ̀yà sọ mi di jìnnà rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé àyẹ̀ ẹnikẹ́ni ò ní ṣe àṣìjẹ́ ìyọ̀lẹ́ àbí nira fún mi, àbí okòó fún iṣẹ́ mi, àbí fún iṣẹ́ ìránṣẹ́, àbí fún ìjọba, àbí fún ìṣe mi pátá. Olúwa kọ́ mi fún ẹ̀mí sọ mi di ẹ̀rù àti jìnnà rẹ̀ pátá. Ìtọ́bẹ̀ jẹ́ pé àní gbogbo mi kíbi ẹni yóò kó kó jẹ àìtọ́ bá tún dìde àìláti mo sọ pé òun dá látàgbò yọ lẹ́nu àní fún ayé mi, àbí fún iṣẹ́ mi, àbí fún ilé mi, àbí fún owó kan ṣe tèmi sẹ́ láti mọ̀ mú kí àṣẹ àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ kọ́ wá sí mo ṣẹlẹ̀. Ẹ̀yà kọ́ lè sí mo ẹ̀jẹ̀ láàmú yóò kó sì mo ẹ̀jẹ̀ rẹ̀ lájọ kó àti kọ́ mọ parun lójijì sẹ́ láì sí àánú kankan sẹ́ èkó òjijì àkọ́bẹ̀ sí kọlù wọn, kọ́ bẹ̀ sí gbé wọn mi. Ẹ̀yà àrí àti àwọn àti àti àní kí wọ́n bẹ̀ kó lórí wọ́n jẹ́ wà wá sí lórí àlàyé sẹ́, àní kí wọ́n lù dànù, kí wọ́n sọ dànù. Bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀. Èyí náà gbà tàgbára gbé wọn mi lójijì, sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́wọ́ àti wọn lọ, sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́wọ́ àti wọn lọ. Àní gbogbo ẹnikẹ́ni yóò kó òwò kó jẹ, àní kọ́ bẹ̀ ṣe ṣe àní láti jọ́pọ̀ wọn ìjọba àbí ní àbí takò àbí ní lára àbí takò ìlérí àti bẹ́ẹ̀ bá ti aṣọ rẹ fún rẹ ayé mi sẹ́ àti wá sí mo ṣẹlẹ̀ òun èké yìí tábà tún bá tún dánwò sẹ́, àní bí yóò kó wọn yóò kó wọn jẹ ẹ̀yà ilẹ̀ kọ́ la kọ́ mọ gbé wọn mi, àní kọ́ mọ jẹ àti wọn kọ́ mọ ṣègbè, àní nínú mọ àti lépa wọn wá gbogbo, àní àmúyọ́ bẹ́ẹ̀ tó bá fún ọmọ ìjà kó ìjà láàjọ nípa àṣẹ ọ̀rọ̀ rẹ níṣẹ́ kó kò yóò sọ jẹ́ tí ayé kó tó wọn fọ ní ògbó tí wọn lọ, àní ilé àgbẹ̀ kó tó àtúnṣe bó ṣe lọ. Bàbá kún fún ẹ̀ ọlá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, Nítorí pé àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n dìde, kí n sì mọ tàn, nítorí pé ìmọ́lẹ̀ mi dé, ògo rẹ̀ sì búyọ lára mi, yóò sì mọ búyọ nígbà pé àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n mọ kọ́lé, kí n mọ gbénu rẹ̀, kí n mọ gbé wíyà, kí n sì mọ jìṣó rẹ̀. Bẹ́ẹ̀ ni àní kí n mọ láya, kí n mọ lọ́kọ, kí n sì mọ bímọ, káwọn ọmọ mi náà sì tún mọ bímọ, ká mọ kí n mọ pọ̀ sí lóríire àti ẹbí àti gbogbo tí ń ṣe tèmi, kí n mọ sì jókòó rárá. Ọ̀yá, àìkọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, gbogbo tí ń ṣe òkọ mi, ẹ̀tọ́ mi, ìpín mi àti ire ayé mi pátá gbogbo yàkọ́ bẹ̀ sí di gbé fún pátá tẹ̀lé tẹ̀lé láìkọ́ ẹyọ kan níbi yóò kó òwò kó lè wà. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àìkó sì mọ̀ jílò fún mi nípa agbára ṣe nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tún, iná ẹ̀mí mímọ́ rẹ ọ̀tún ni mo béèrè fún. Àìkó tilẹ̀ ọ̀yá máa gbé wọ̀ mí lódìdí. Àìní tó ká gbà tí ẹ̀mí rẹ àìní kò tí ì tóbi sẹ́. Àìní ọ̀tún fún agbára, àti ọ̀tún fún ẹ̀mí mímọ́ rẹ, àti ọ̀tún fún agbára, àti ọ̀tún fún àìní agbára tí ẹ̀mí rẹ kò tí ì tóbi, àti ọ̀tún fún agbára tí ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Ètò pé àṣẹ ọ̀rọ̀ rẹ pé kí n dìde, kí n sì máa tàn ìmọ́lẹ̀, tó pé ìmọ́lẹ̀ mi ní ògo rẹ sì búyọ lára mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ ní pé àní kí n máa kọ́lé, kí n sì máa gbé rẹ̀, kí n máa gbé ya, kí n sì máa jẹ nínú rẹ̀. Àní sẹ́ kí n máa bímọ, kí n máa láya, àní kí n sì máa fún àwọn ọmọ mi lọ́kọ, àní kí n máa fún àwọn ọmọ mi rẹ̀, àní kí n sì máa pọ̀ sínú rere gbogbo, àní kí n máa sì jókòó lálẹ́. Èyí tí mo sọ pé àní àtọ̀ kún fún agbára sílẹ̀ mímọ́ ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ògo mi gbogbo pátá, àní ẹ̀tọ́ mi pátá gbogbo, ìrẹ́ ayé mi pátá gbogbo, àní àbúrò gbogbo pátá, àṣẹ gbogbo pátá, àní gbogbo tí ṣe àti àgbájẹmú ayò fún mi pátá, àti ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tó yẹ kó tí wọ́n ti kó ni, àní ìrọ̀rọ̀ mi ni, àìkọ́ pátá, àìkọ́ bẹ̀ sí gbígbà pátá ní orúkọ Jésù Kristi, àìkọ́ bẹ̀ sí gbígbà pátá ní orúkọ Jésù, tẹ̀lé tẹ̀lé àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí gbígbà pátá, àní tẹ̀lé gbogbo ẹ̀kọ́ ti gbígbà pátá, àní tẹ̀lé gbogbo ẹ̀kọ́ ti gbígbà pátá, àìkó sì jí lófin nípa agbára àṣẹ rẹ, àìní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn àti ìtura àti ìtẹ̀lógún àdàlú àdàláre àti àtìlẹ́yìn rẹ sẹ́ ní orúkọ Jésù láì múlẹ̀ àkọ́dá ni àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí lófin pátá, àìgbẹ̀ ẹ̀kọ́ ti gbà pátá tẹ̀lé tẹ̀lé sẹ́, àìgbẹ̀ ẹ̀kọ́ ti gbà pátá tẹ̀lé tẹ̀lé, àìgbẹ̀ ẹ̀kọ́ ti gbà pátá tẹ̀lé tẹ̀lé, ẹ̀kọ́ ẹ̀yọ kan pátá, ọ̀yà àní gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, ọ̀yà kọ́ bẹ̀ sí wá sí mùsùlùmí ayé mi, àìkẹ́ bẹ̀ sí pọ̀ sí lóore ní pátá, àìkẹ́ bẹ̀ sí jẹrọ rẹ̀ náà, àìkẹ́ bẹ̀ sí gbilẹ̀ rẹ̀ náà, àìkẹ́ bẹ̀ sí kọ́ rẹ̀ náà, Olúwa kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí tí wọ́n bá rí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àṣẹ ọ̀rọ̀ rẹ ni wípé kí n dìde, kí n sì máa tàn mọ́lẹ̀, nítorí pé mọ́lẹ̀ mi dé, ògo rẹ̀ sì búyọ lára mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni wípé kí n máa kọ́lé, kí n sì máa gbénu rẹ̀, kí n máa gbé ọgbà àjàrà, kí n sì máa jèso rẹ̀. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n máa láya, kí n sì máa lọ́kọ, kí n sì máa bímọ, àtàwọn ọmọ mi ọkùnrin àtàwọn ọmọbìnrin, kí wọ́n máa láya, kí wọ́n máa lọ́kọ, káwọn sì tún máa bímọ lọ́kùnrin àti lóbìnrin. Bẹ́ẹ̀ ni, àní kí n máa pọ̀ sínú rere, kí n má sì dínkù láláì. Àti èmi àti gbogbo ṣiṣẹ́ tèmi pátá, èyí tí mo ti ń tẹnu mọ́, bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọlọ́run kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá, gbogbo àṣẹ ọ̀rọ̀ rẹ kọ́ bẹ̀ sí wá mú kọ́ wá sí ìmúṣẹ rẹ pátápátá láì kọ́ yọ kan. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító, àníṣẹ́kù, àní àkúnrẹ́ àṣílẹ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti tóbi àtagbára rẹ, lákì bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àní ní pọ̀lọpọ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo bèrè ní àkótó agbé wọn lódìdí. Olúwa, àyàpọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyàpọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí tó pé àṣẹ ọ̀rọ̀ rẹ ni èyí wípé àní kí ìdíje kí ìsìn mọ́ tán. Èyí tó pé ìmọ́lẹ̀ mi dé, àní ògo ọ̀rọ̀ rẹ sì gbé lára mi. Èyí tẹ́ gbogbo owó Jésù bẹ́ẹ̀ jẹ́ kò sì lè gbé pamọ́ mẹ́. Àní àṣẹ àti ọ̀rọ̀ rẹ ni wípé kíni, àní kébì kí n mọ kọ́lé kí n sì máa gbénu rẹ̀, àní kébì kí n máa gbé ọjà gbọjà, kébì sì máa jẹ èso rẹ̀, àní kí èmi kí n máa láya kí n sì máa lọ́kọ, àní kí n máa láya kí n sì máa lọ́kọ, kí n sì máa bímọ, àní lọ́kùnrin àti lóbìnrin. Bẹ́ẹ̀ ni kí n máa fẹ́ya fáwọn ọmọ mi, àní kí n máa fọ́kọ fáwọn ọmọ, kí n máa fọ́kọ fáwọn, kí n máa fẹ́ àní ọkọ fáwọn ọmọ mi sẹ́, kí n máa sàwọn ọmọ lẹ́rẹ́ ọkọ, àní káwọn ọkọ máa bí lọ́kùnrin àti lóbìnrin, àní kí n máa pọ̀ sínú rere, àní kí n máa ṣe ìjókòó lórí rere. Èyí tí mo ṣe kí Olúwa, àní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ẹ̀yà lóko ya kí bẹ̀rẹ̀ sí ní kọ́ ìtókòpọ̀ bùkún àti àṣẹ tẹ́bára kí bẹ̀rẹ̀ sí ní kọ́ àní ẹ̀kọ́ akún fágbà àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe ní orúkọ Jésù. Àní àṣẹ àti agbára àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí, ẹ̀yà àní ó bẹ̀rẹ̀ sí wá mú sọ́dọ̀ ayé mẹ́sẹ̀. Ẹ̀yà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní ànító, ní àníṣẹ́kù, ní àníkọ́sẹ̀, àní tó pọ̀ pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti rẹ̀, èyí tí èmi fi mọ̀ pọ̀ sí nígbà gbogbo ní ọ̀tun ní rere gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ̀, àní ní ìbùkún ní ọlá àti wà ní ògo rẹ̀, àní tí mi ògo mi ó tún fi mọ̀ tán bó ṣe tán lọ, àní tí mo fi mọ̀ tán bó ṣe tán lọ, àní tí ẹwà ògo àti bọ̀dọ̀ yóò tún mọ̀ gbòòrò sí, yóò tún mọ̀ gàn, yóò tún mọ̀ gbọ́ rẹ̀ bó ṣe lọ, yóò tún mọ̀ di rírú ayé bó ṣe lọ. Olúwa, ọ̀yá kún fágbà sílẹ̀ mímọ́ rẹ̀ ṣe, ọ̀yá kún fágbà sílẹ̀ mímọ́ rẹ̀, ọ̀yá kún fágbà sílẹ̀ mímọ́ rẹ̀, ọ̀yá àìrí ló ṣe ṣe ìjọba ìdáwó lè nínú àgbẹ̀ wa gbogbo, àní kórè ayọ̀ Lọ́pọ̀lọpọ̀ àìtó àìsàn kàdá kan ṣe àkèmẹ̀sì ní kọ́ báyìí, àìníkọ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àìtó àìsàn ọkọ̀ àkèmẹ̀sì ní kọ́ báyìí, ìkọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù àkèmẹ̀sì ní kọ́ báyìí, àìkúrò àìtókùn mọ́pọ̀ ìbùkún ògo ọlá àti àti agbára rẹ̀ èyí tí àìní tẹ́nìkẹ́ lè bàjẹ́, tẹ́nìkẹ́ lè dáwọ́lé, àìníjẹrun àìtí kọ́ wa gbọ́dọ̀ lè ràn, àìní oko jẹ́ pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àìní ọmọ ìjàpá ní ayé tí wọ́n ló sì mọ gba ìpàdé láti mọ yorùbá lógo. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára tí ẹ̀mí mímọ́ bá gbé wọn lórí tí wọ́n agbára tó fi jọ́ lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ, ó yá fi àjùlọ rẹ hàn lórí ọ̀rọ̀ ayé mi, fi àjùlọ rẹ hàn. Èyí sọ pé lórí ọ̀rọ̀ ayé rẹ o. Èyí tí mo sọ fún ni pé èmi ní kọ́ mo gbàdúrà fún, wọ́n lè gbà fúnra rẹ̀ wọ́n pé ìwọ ti lówó, ti lọ́lá, o ti nọ́rọ̀, o ti ní gbogbo kan, kò sí nǹkan tó nídìí mọ́ sórí èmi ò tí ì ní kankan. So mọ́ wulẹ̀ gbà fún tiẹ̀, mọ́ wulẹ̀ gbà fún ara rẹ̀, sáà tí mo gbà fún èmi, mo gbà fún èmi, mọ́ wọrí, fọkànbalẹ̀, ẹ́ màá tọ́jú rẹ̀, sáà tí mo gbà fún èmi, fọkànbalẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, yá fi àjùlọ rẹ hàn lórí ayé mi. Àṣẹ àti ìlérí ọ̀rọ̀ rẹ fún ayé mi ní rere ni, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ohun tó wà nídìí rẹ̀ tí ò fi tí ì wá sí ìmúṣẹ ni, kó di ìfà tuntun gbogbo, kó rún dànù. Gbogbo ohun tó bá yẹ kó kúrò nínú ayé mi, yá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run àjùlọ ni, yá kó bẹ̀rẹ̀ sí kúrò nínú ayé mi. Gbogbo tó bá yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀ ni, yá tí gbogbo àwọn tó fi ń jẹ́ Ọlọ́run ni, yá àní kí ìpínyà kó bẹ̀rẹ̀ sí dé sáàrin wa dáta kó lọ. Fi àjùlọ àti agbára àti àṣẹ rẹ hàn. Yá ìlérí gbogbo àti májẹ̀mú àti àṣẹ ọ̀rọ̀ rẹ gbogbo ní fún rere fún ayé mi ni, yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Tó túmọ̀ sí wípé kí ni ẹ̀rí ayọ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé mi, ògo mi kó bẹ̀rẹ̀ sí rí lò báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àjùlọ, ìwọ Ọlọ́run alágbára ńlá o, àìlérò ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, ẹ̀yà àti tó yà bẹ̀rẹ̀ sí fi àjùlọ rẹ hàn, ẹ̀yà àti gbogbo agbára tó fi bẹ̀rẹ̀ sí fi àjùlọ rẹ hàn sẹ́, àìlérò ọ̀rọ̀ ayé mi, ẹ̀yà àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fi àjùlọ rẹ hàn, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fi àjùlọ rẹ hàn. Olúwa, àní kí ni àwọn kan tó ń bẹ nínú ayé mi, àní kí ni àwọn kan tí mo mú tani àwọn tí mo mú mọ́rí àjò mi, àní tani àwọn tí mo bá dòwò pọ̀, àní àwọn wo ni mo bá rìn, àní tó ń takò àní ìmúṣẹ ìlérí àti májẹ̀mú àrẹ fún rere, àní orúkọ Jésù, ìpè àkọ́bẹ̀ sí dé bàbá báyìí, àní ìpè àkọ́bẹ̀ sí bàbá báyìí, ọ̀rẹ́ àìkọ́bẹ̀ sí kóòlù ayé bàbá ta, àìkọ́bẹ̀ sí kóòlù ayé bàbá ta, àìkọ́bẹ̀ sí fọtọ́bàtà kóòlù ayé mi sẹ́. Olúwa, àní gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú àkọ́bẹ̀ sí máa ṣe ayé mi, ayé mi àkọ́bẹ̀ sí fọtọ́fọtọ́ báyìí, àní iṣẹ́ mi àkọ́bẹ̀ sí fọtọ́fọtọ́ báyìí, iṣẹ́ mi àkọ́bẹ̀ sí fọtọ́fọtọ́ báyìí, orí àìwọ àìkọ́bẹ̀ náà ìpàdé orúkọ Jésù Kristi, ẹ̀rí ayọ̀ mi tọ́ka tó yẹ àkọ́bẹ̀ láti ṣí lọ́kọ́ ọ̀yà àní ògbà ayé mi àkọ́bẹ̀ sí jíròfin tó bá tó fi jọ́ lọ́rùn, àní ògbà àkọ́bẹ̀ sí tàkọ́bẹ̀ sí mọ́lẹ̀ keje pátá àti bàbá tó fi jọ́ lọ́rùn ni. Ọlọ́run ayé, àní gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àní gbogbo tó fi jọ́ lọ́rùn ni, ọ̀yà àní fífi àjùlọ rẹ hàn, àní lórí ayé mi, àní fífi àjùlọ rẹ hàn lórí ayé mi, àní fífi àjùlọ rẹ hàn lórí ayé mi, gbogbo tó wà ní ayé mi, àní gbogbo tí mo mú mọ́rí àjò mi, àní gbogbo ẹnikẹ́ni tí mo bá dòwò àbí tí mo bá rìn, àní tó mú ìnira àti tí wà bí dàda kò wá, àní láti mọ̀ mú kí ìlérí àti gbogbo àjẹmọ́ ẹ̀kọ́ wá sí mi ṣe ní ayé mi, àní tó mú kí àwọn ìrìn àjò ògo mi kò nira fún mi ni, ọ̀yà fún àwọn tí kò ní ayé wọn pátá, ọ̀yà gbé wa ní ẹ̀kọ́ pátá. Olúwa, àní jẹ́ kí ìgbà ẹ̀kọ́ ní wa pátá, ọ̀yà jẹ́ kó jẹ́ wa, ọ̀yà jẹ́ kó ti fàtúkọ́ kò ní ayé mi sẹ́, ọ̀yà kó jẹ́ kó yọ kó ní ayé pátá ní orúkọ Jésù sẹ́, ọ̀yà àní kó ẹ̀sìn ṣe mí lógo sẹ́, àní ògo ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ bá tí mo fi jọ́ lọ́dún bá tí mo fi jọ́ lọ́dún, àní pa àjùlọ, àní jẹ́ kí bẹ̀rẹ̀ sí lógo yẹn rẹ̀, àní gbogbo àṣẹ àyọ̀ àti ìlérí májẹ̀mú ayọ̀ rẹ̀ ni, àní fọ́ ìmẹ̀ akọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere, àní bẹ̀rẹ̀ sí lógo lò, àní bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, àní kí àní bẹ̀rẹ̀ sí jẹ́ àǹfààní, àní ilẹ̀ tí sẹ̀fọ́ àti tí wọ́n ti mú wọ́ bẹ́ẹ̀ ni, àní kí bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere, kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní oore pátá lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní ohun tí mò ń béèrè fún láàárọ̀ yìí, òun ni wípé kí ni gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, a fi fi àjùlọ rẹ hàn lórí ọ̀rọ̀ ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí gbogbo títẹ̀ nǹkan pátá, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Bàbá, kí ni àwọn nǹkan tí ò yẹ kí n mú mọ́ ìrìn àjò mi tí mo mú mọ́ ìrìn àjò mi, tí ó mú, tí ó jẹ́, tí ó fàyè gba kí àṣẹ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé mi? Wípé kí n dìde, kí n mọ̀ tán, kí n sì mọ̀ fọ̀ nínú ògo, tí ó mú, tí ó fàyè sílẹ̀ láì jẹ́ pé àní kí n mọ̀ kọ́ rẹ̀ ayọ̀ lọ́pọ̀ pátá láì ní tó àti lẹ́sẹ̀ kó láì ní àkùnrin àṣìlẹ̀, kí gbogbo oore tó yẹ kọ́ ọmọdé sí mo fi kò fi tí ó fi nira fún láti ṣe. Yà fẹ́ àjùlọ rẹ̀ kí gbogbo wọn kí wọ́n kò nu ayé mi pátá, kí wọ́n yọ sọnù dànù kò nu ayé mi, kí ìpínyà ńlá kó dé bá wa, Pátápátá gẹ́gẹ́ bí ìpè àti débá Lọ́tà àti Abrahamu ya kí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ ya kó bẹ̀rẹ̀ sí wá ṣètò ayé mi. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ bí ọjọ́ sí ń búyọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn, kó bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ bí òòrùn pẹ̀lú àṣẹ àtagbára rẹ, gẹ́gẹ́ bí òòrùn sí ràn pẹ̀lú àṣẹ àtagbára tẹ́lẹ̀ kí ló lè dábò àbí gbé wọn pamọ́ àbí dí wọn lọ láti yọ ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí tógótógó ya kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi àyè ńlá lókè lókè. Àdúrà rẹ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni wípé kí ni àyíké mi kí n dìde kí n sì mọ tán ọmọlẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ mi jẹ́ ògo Ọlọ́run àyè sì buyọ̀ ní ayé mi sẹ́. Àní àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni wípé kí ni àyíké mi kí n mọ kọ́lé kí n sì mọ gbénu rẹ̀, àyíké mi kí n mọ gbé ọgbàjà kí n sì mọ jẹ èso rẹ̀. Àní àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ pé kí àyíké láyà kí n sì mọ bímọ àtọkùnrin àtobìnrin, àyíké sì mọ fẹ́yà fáwọn ọmọ mi, àyíké sì mọ tí àwọn ọmọ mi lọ́yọ̀ ọkọ, àyíké àwọn ẹ̀kọ́ mọ bí lọ́kùnrin kọ́ mọ bí lóbìnrin, àyíké àwọn ẹ̀kọ́ tó mọ jẹrẹ kí tó mọ jẹrẹ, àyíké mọ rí wọn wo, àyíké mọ kó kí mọ pọ̀ ní ìbùkún àti láti wà rẹ ni. Olúwa, yìí mo ṣe ké o ní orúkọ Jésù rẹ ṣe. Àní tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn rẹ, àní gbogbo ọ̀rọ̀ tó wà fi ń jọ́ lọ́rùn rẹ, ẹ̀yà fi àjùlọ rẹ hàn, ẹ̀yà fi àjùlọ rẹ hàn. Àní gbogbo tó wà nínú ayé mi, àní gbogbo tí mo mú mọ́ra àjò mi, àní àwọn wo ni mo bá dùn, àwọn wo ni mo bá dà ní, àní tí àwọn àṣà àti ìlérí àti májèmó fi tí fara hàn ní ayé mi, ẹ̀yà àní gbé àpòjẹ bàbá báyìí, ẹ̀yà fà tún kò ní ayé mi, ẹ̀yà yọ wọ́n sọ̀rọ̀ padà ayé mi, ẹ̀yà àní yọ wọ́n sọ̀rọ̀ kò ní ayé mi. Àní tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn rẹ, àní gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn rẹ, ẹ̀yà fi àjùlọ rẹ hàn bàbá lórúkọ Jésù Kristi, ẹ̀yà àní fà tún kò ní ayé mi, ẹ̀yà mú ìpín àdé bàbá gẹ́gẹ́ bó ti mú ìpín àdé bá Lọ́tà àti Abrahamu ni ní orúkọ Jésù. Ẹ̀yà gbogbo ìlérí àti àṣẹ májẹ̀mú rẹ ni, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi ṣe. Gbogbo ìlérí àti májẹ̀mú rẹ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Àní ní àṣìṣe láti àkókò lọ, àní gbogbo ìlérí àti májẹ̀mú rẹ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ní ayé mi. Òyà gbogbo ìlérí àti àṣẹ àti májẹ̀mú rẹ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ní ayé mi. Ẹ̀yà gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn ọ̀sẹ̀, àní gbogbo àṣẹ tó fi jẹ́ lọ́rùn ọ̀sẹ̀, lórúkọ ẹ̀sìn fìdí àṣẹ májẹ̀mú àṣẹ ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé pátá ní gbogbo ọ̀nà gbogbo tó fi jẹ́ lọ́rùn. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí ní arógo ní ayé mi ṣe, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ní arógo ní ayé mi. Àní gbogbo ẹjọ́ yẹ kí n pínyà fún pẹ̀lú àti ètí pínyà fún rẹ̀ tí ń ṣe ìjọba àbèjìlá fún ayé mi, ẹ̀yà ìpín àlàkòjẹ bá wa ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí mo mú mọ́ra àjò mi tí ó yẹ kí n mọ́ra àjò mi ni, àní tó ń ṣe àtakò àní fún ìlérí àti májẹ̀mú láti wá sí mi ṣe ní ayé mi. Ẹ̀yà gbogbo àkókò ibẹ̀ sí kò ti yọ sọ̀rọ̀ bá nípa agbára àṣẹ rẹ̀, ẹ̀yà fi àjùlọ àtagbára rẹ̀ hàn sẹ́, ẹ̀yà yọ gbogbo wọn sọnù, ẹ̀yà pín wa ní àpàbàtà, yọ gbogbo wọn sọnù, ẹ̀yà pín wa ní àpàbàtà. Àní àṣẹ àti ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ gbogbo ni ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Àìkẹ́ bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo ọlá àti àtagbára rẹ̀ ni. Àníkẹ́ bẹ̀rẹ̀ sí gbé ní orí gbogbo ògo ayé mi, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí búyọ pẹ̀lú àṣẹ àtagbára gẹ́gẹ́ bí ọjọ́ sí búyọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀. Ọ̀ní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní ràn bí òrùn ṣe ràn pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀ ni. Àní orúkọ Jésù Kristi, àníkẹ́ bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo tí wọ́n bá tó ga jùlọ nínú òkè lókè ni nígbà bá tóbi jọ lọ́run ni. Oríire gbogbo àìwá kọ́ bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe àyà láti mọ̀ gbé lórí wa. Àní orúkọ Jésù, àkẹ́bẹ̀rẹ̀ sí kórè àkẹ́bẹ̀rẹ̀ sí gbére fún rere nítorí pé àṣẹ àtagbára rẹ̀ ni. Olùwàfẹ́ àti àtagbára rẹ̀ bàbá mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ ti ṣàṣepẹ́ nínú ayé mi, ó ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ò yí padà ò sí. Yá gbogbo tí ṣe ògo mi, ìrẹ́ ayé ìgbóra àtẹ̀mú ìgbọ́ pátá tẹ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Yá mo gbà yín padà, ẹ padà sọ ibẹ̀ bẹ̀rẹ̀ sí jílò fún pátá nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra láì múnira kankan dání. Gbogbo àṣẹ àti májẹ̀mú Ọlọ́run alààyè ní rere ní fún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, ẹ bẹ̀rẹ̀ sí fa àwọn, ẹ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi báyìí láì kó ẹyọ kan. Ọ̀yà látàkó lọ, ògo ayé bẹ̀rẹ̀ sí ní tàn, bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ilé à ń kọ́lé, à ń ralẹ̀, à ń gbó rere ṣe, àní àṣàṣe rere pátá yá di ìrọ̀rùn fún mi látàkó lọ nípasẹ̀ àti agbára Ọlọ́run aláṣẹ ni. Kò sí àdáni tàbí ṣùgbọ́n torí pé Ọlọ́run aláṣẹ gbà jùlọ ó ti fi àjùlọ tó bá agbára rẹ̀ hàn láti dá mi láre ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run àjùlọ, Ọlọ́run aláṣẹ pé àní ó ti fi túbọ̀ agbára àti àjùlọ rẹ̀ hàn, ó ti dá mi láre, ṣe mí lógo, ó ti sọ̀rọ̀ àṣẹ rẹ̀ jáde, àní ó sì fi dì múlẹ̀, ẹni tí ó sì yí padà ó ṣe òun ní pé kí n dìde kí n sì mọ́ tán, àní tó pé ìmọ́lẹ̀ mi dé, ògo rẹ̀ sì bùrọ̀ lára mi. Èyí ní pé àní kí n mọ bẹ̀rẹ̀ sí kọ́lé, àní kí n sì mọ gbénu rẹ̀, àní kí n mọ gbé jàyà ọgbà jàrà, àní kí n sì mọ jèso rẹ̀, àní kí n mọ gbó rere ṣe, àní ní àdìtọ́ rẹ̀ ṣe òun kí n mọ pọ̀ ní ìbùkún àti láti àti gbéga olú ẹ̀gbẹ́ lójoojúmọ́, àní kí n mọ sì dínkù rárá, àní kí n mọ pọ̀ kó ògo mi ó pọ̀ bí ọkọ̀ sì mọ̀ tán ni.
Àkóso èyí mo ṣe parí àṣẹ ọgbọ́n gbogbo tí ṣe ògbó ayé mi, àní gbogbo tí ṣe ìtọ́ba àti rẹ̀ gba gbogbo, àní gbogbo tí ṣe àṣeyọrí mi, àṣeyọrí gbogbo pátá, àní gbogbo tí ṣe ìpín pátá, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú nínú ọ̀ràn mi ni, àní tí ṣe ara ògo mi ni. Ọ̀yá ibi gbogbo tẹ wá, àní kúrò níbẹ̀, ẹ padà sọ ẹ̀mí orúkọ Jésù Kristi. Àní mo gbà yín padà, àṣẹ nínú orúkọ Jésù, ẹ padà sọ ẹ̀mí ìsìnkú fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra, àìláìmúni àkàkàdá ní pẹ̀lú agbára àti àṣà àti lọ́wọ́ láàyè. Ọ̀yá àní padà sọ ẹ̀mí ìsìnkú fún pátá, àní padà sọ ẹ̀mí tó lọ́wọ́ pátá, àní kò tún sí agbára àti àṣẹ kan àti ìjọba kan àti ìgbìmọ̀ kan tó tún ní pàtàkì àti tó pé Ọlọ́run alágbára jùlọ ó ti fi tó bàtà agbára àti àjùlọ rẹ, ó ti sọ̀rọ̀, àṣẹ rẹ ti tẹ̀lé, ó ti fìdí rẹ̀ múlẹ̀. Àní pé kẹ́mi kìí kí sì mọ́ tàn mọ́lẹ̀, èyí tó ní pé àní mọ́lẹ̀ mi tó owó ẹ̀ sì bù lára mi, èyí pé kẹ́mi kọ́lé kí máa gbilẹ̀, àní kí sì máa gbénu rẹ̀ pẹ̀lú kí máa gbé, kí sì máa jẹ èso rẹ̀, àní kí máa bí ọkùnrin, kí máa bí obìnrin, àní kí sì máa ká àwọn ọtí bí ọkùnrin, bí ọkùnrin obìnrin, àní kí máa pọ̀ sí orí wa gbogbo. Ọ̀yá àní mo ṣe pa àṣẹ o, ìtọ́jú máa gbé Ọlọ́run sọ̀rọ̀, àṣẹ rẹ̀ ti fìdí múlẹ̀, kò tún sí agbára àti àṣẹ kankan mọ́, àní tó tún lẹ̀tọ̀ lórí ayé yẹn. Ọ̀yá ògo ayé mi, àní ẹ̀tọ́ mi, àní ìpè mi ní ayé gba gbogbo, àní ìṣeré gba gbogbo, àní tí àṣẹ sọ ọjọ́ mi, ọ̀yá lórúkọ Jésù, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún pátá, ẹ pàṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún pátá, ẹ pàṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí dúró. Ògo ayé mi àpọ̀ búyọ mọ̀ tán fún mi sẹ́ lórúkọ Jésù Kristi. Àní mọ̀ búyọ mọ̀ tán fún mi sẹ́, àní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ ṣe búyọ pẹ̀lú àsìgbà tí ẹnìkan ló lè dá lónìí, ògo ayé mi, ọ̀yá àní mọ̀ búyọ kó sì mọ̀ tán pẹ̀lú agbára àṣẹ Ọlọ́run aláyé, àní láì sí àti ìdíwọ́ kan fún ọ. Àní ògo ayé mi yá mọ̀ yọ mọ̀ ràn mọ̀ sí mọ̀ mọ́lẹ̀, àní gẹ́gẹ́ bí òrùn ṣe pẹ̀lú àti agbára kò lè dábàá gbígbé pamọ́ sẹ́ lórúkọ Jésù Kristi. Ayé mi abẹ̀ sí fọ́ togotogo sẹ́, iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, iṣẹ́ sẹ́ abẹ̀ sí fọ́ togotogo. Ọ̀yá àní ìrẹ́rẹ́ ayé gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí mo ṣiṣẹ́, àní àṣírí àgbo yá bẹ̀rẹ̀ náà kó ní bàbá àti àṣẹ lọ́wọ́ aláyé lórúkọ Jésù bọ́ pa àṣẹ òrèrè gbogbo yá jìnnà fún láti mọ̀ ṣe báyìí, àní ìgbéga lójú gbogbo láti mọ̀ ṣe báyìí, nítorí pé Ọlọ́run àjùlọ lágbára jùlọ ni ọdún gbogbo bàbá àti àjùlọ rẹ hàn, ó ti ní àṣẹ àtàgbára jáde. Àní ayé mi bọ́ lọ́mọ tí ṣogbà àti láti dúró kan pápátá, àyè ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní buyọ̀, òrèrè gbogbo jìnnà fún láti mọ̀ ṣe, ògo tẹ́nìkẹ́ lòrò nínú ọ̀rọ̀ mi, òrèrè tẹ́nìkẹ́ lòrò gbéṣẹ́ nínú ọ̀rọ̀ mi, ọ̀yá ó jìnnà fún láti mọ̀ gbéṣẹ́ báyìí, àní jìnnà fún láti mọ̀ gbéṣẹ́ báyìí, ọ̀yá jìnnà fún láti mọ̀ ṣe báyìí, àṣẹ kì í sábà ní orúkọ Jésù, àní mo pàṣẹ ní orúkọ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ̀lì oníṣẹ́ ayọ̀ mi, ó lè má yé ọ sórí gbogbo tá à ń sọ wípé ẹ kí àṣẹ tọ́lọ̀ ti pa nìkan wá sí ìmúṣẹ ni. Onídìí àwọn áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ rẹ láti mú wá sí ìmúṣẹ o. Ó lè dá ṣe. Ọ̀gbọ́n ni kò sí ẹnìkan tó lè dá dìde láì ní ìrànlọ́wọ́. Pàápàá kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó tó ṣe lágbára tó, gbogbo èèyàn ló ní ìrànlọ́wọ́. So àwọn ìrànlọ́wọ́ yẹn, àwọn áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ rẹ yẹn, oníròyìn ayọ̀ rẹ yẹn, àwọn olùrànlọ́wọ́ rẹ. Tó mo fẹ́ kó yí ọ dáadáa tó pé àwọn yẹn ni wọ́n ṣiṣẹ́ tó pọ̀ jù. Èyí tí ìsọ jẹ́ pé kí ni ó fi jókòó, ọkàn rí pé ọkàn jókòó ni ìbùkún yẹn kàn wọlé lọ́tún, ìwọlé lósì, ìwọlé láti gbogbo wa. Àwọn áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ rẹ, àwọn ni wọ́n ṣe. Táwọn bá fi lè ṣiṣẹ́, ó gbàdúrà jìnnà o, ó gbàwẹ̀ jìnnà. Àkọ́kọ́ jẹ́ pé èyí rẹ̀ á fi mọ́ dán ọmọ tó bá yá nígbà táwọn yẹn bá papọ̀ jù. Kọ́mọ́ bá rí bẹ́ẹ̀, fi ìtara gbàdúrà, nítorí pé àwọn áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ rẹ, àwọn ni wọ́n ní iṣẹ́ tó pọ̀ jù títẹ̀ láti mọ̀ gbà, láti mọ̀ wá sí kíni, láti mọ̀ lò wọ́n. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, èmi ọ̀dá làbà mọ́ paláṣẹ ni. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ gbéra. Àní Ọlọ́run ti sọ̀rọ̀, ti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí yóò yí padà òṣì. Ẹ bẹ̀ sí kàmí láti mọ jí àmì fún mi. Àní ẹ bẹ̀ sí kàmí láti mọ jí àmì fún mi. Ó yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó yá kí àríkì dìde kí ìsìn mọ́ tán lótú àti lódodo. Àní kí ìmọ́lẹ̀ mi kó tó àmọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, ògo Ọlọ́run ní ayé kó tó mọ̀ bóyá bó ti buyọ lọ. Ya ilé kíkọ́ kó tó mọ̀ já sílọ̀ fún mi kí sì mọ́ gbénu rẹ̀. Àní ọgbà àjàrà, àní kó mọ́ digbí fún kí sì mọ́ jẹ èso àwọn ọgbà àjàrà mi. Mo sọ pé iṣẹ́ rẹ ní ọgbà àjàrà rẹ, mo sì gbọ́dọ̀ mọ jèrè iṣẹ́ rẹ. Àní ọyá, àní ohun gbogbo tí ṣe tèmi rere, ya kó bẹ̀ sí pọ̀ sí, kó mọ̀ sí dínkù lálẹ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi níbi gbogbo yòówù kó wà kọ̀ọ̀kan. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi, àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi. Àní torí pé àní Ọlọ́run ti sọ̀rọ̀, àní ó ti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí yóò yí padà òṣìṣẹ́. Ọ̀yá àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ fìdí ọ̀rọ̀ múlẹ̀ ayé mi sẹ́. Ọ̀yá àní orúkọ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi sẹ́. Ògo ayé mi ya kó buyọ pápátá, àní ju bó ṣe fojú sùn lọ, àní ju bó mi gan ṣe lérò lọ, àní bó ṣe lérò lọ, àní kọjá ọgbà ìtìmọ̀ àti òye mi àti tẹ̀ dá láyé pápátá gbogbo ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ sẹ́, àní kọ́ bẹ̀rẹ̀ sí dín lóko pátá, àní kọ́ bẹ̀rẹ̀ sí lóko pátá, Gbogbo rẹ̀ àkọ́bẹ̀ sí wá sí mi ṣe òrèrè gbogbo ayọ̀ tọ́lọ̀ ṣiṣẹ́ àti májẹ̀mú rẹ̀ fún ayé mi yẹn, àkọ́bẹ̀ sí wá sí mi kó sì mọ̀ jílò fún pátá. Àní òkú ayé mi àkọ́bẹ̀ sí ní tàn, àkọ́bẹ̀ sí ní buyọ, àgẹ́gẹ́ bí àṣẹ àtọ̀rọ̀ Ọlọ́run alààyè, àní kí pọ̀ tí bó ṣe jí lọ, àní kí tó mọ̀ tàn bó ṣe jí bó tẹ̀ lọ, ìmọ̀lẹ̀ kó tó àmọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, ògbọ́n ẹ̀kọ́ tó mọ̀ di nínú ayé bó ṣe jí lọ, ẹwà àti ògbọ́n ẹ̀kọ́ tó mọ̀ di nínú ayé bó ṣe jí lọ. Àníṣe ìkírun ọdún ajé kí bẹ̀ sí ríre kọ́, àní kí sì máa gbénu ẹsẹ̀, àníṣe mi, àní kí sọ gbàjára mi nẹ ọ̀yá, àní kí bẹ̀ sí jẹ́ èso rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àní kí lẹ́sùn náà dẹ́kun, àní gẹ́gẹ́ bí àṣẹ àtọ̀rọ̀ Ọlọ́run alààyè ọ̀yá, àní kí bẹ̀ sí pọ̀ ní oore àti ìbùkún àti láti Ọlọ́run rẹ̀, àní kí mọ̀ sí dínkù lálẹ́ yìí, àti èmi àti ilé àtọ̀rọ̀ pátá tó tó bá àṣẹ Ọlọ́run lè yẹ. Ọ̀yá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí òrè ayọ̀ mi, mo pa láṣẹ, mi ò dá lábàá o. Ọ̀yá, ẹ̀bẹ̀ sí láti mọ tí ayọ̀ mi fún mi, ẹ̀bẹ̀ kí láti mọ tí ayọ̀ mi fún mi. Ìjọba náà ti fìdí ẹ̀, mo ti pàṣẹ, ó ti sọ̀rọ̀ jáde. Ọ̀yá, àdẹ̀bẹ̀ sí fìdí ẹ̀bẹ̀ kí láti mọ tí ayọ̀ mi fún mi, àdẹ̀bẹ̀ sí láti mọ tí ayọ̀ mi fún mi sẹ́, àdẹ̀bẹ̀ kí láti mọ tí ayọ̀ mi sọ. Ayé mi kọ́ ẹ̀ sí fọ́ togotogo, iṣẹ́ mi àṣẹ ìṣẹ́ akọ́bẹ̀ sí fọ́ togotogo sẹ́, àyè ní ògo ńlá kí bẹ̀rẹ̀ sí fọ́ ẹ̀rí ayọ̀ mi akọ́bẹ̀ sí lógo tó ga tó tóbi tó lẹ̀ tó lójú wọn sẹ́ ní orúkọ tí Jésù Kristi mo pa láṣẹ, àyè orúkọ Jésù mo pa láṣẹ. Ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ̀bẹ̀ kí láti mọ tí ayọ̀ mi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dá lábàá o, èmi ò paláṣẹ, èmi ò paláṣẹ, èmi ò dá lábàá. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, àní ẹ sọ̀fọ̀ dàní ẹ kú dànù. Ẹ̀yin tẹ́ sọ pé kò sí tọ́jọ́, ẹ̀yin tẹ́ pẹ́ ní alátakò àbí ìyọ́ lẹ́nu wípé àní ọ̀rọ̀ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn kò ní wá sí mi ṣe, ẹ fẹ́ sọ̀rọ̀ lọ́n di irọ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, àbí lórí iṣẹ́ mi, àbí lórí gbogbo ṣíṣe tèmi, wípé gbogbo tọ́lọ̀ sọ yẹn kò ní wá sí mi ṣẹlẹ̀. Ẹni yòówù kò wù kẹjẹ kọ̀ọ̀kan mi, nítorí pé lẹ́yìn Ọlọ́run kò sábà kankan níbi kankan mọ́, nítorí pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà sì tún ní kọ̀tọ́rọ̀ kankan níbi kankan mọ́. Àtẹ̀yìn àti ilé àtọ̀nà yín, ọ̀yá, ẹ̀rùn dànù. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ pé oṣó àtàjẹ́ kọ́mọ̀ sí wà láàyè, àti kọ́ pé ojú Olúwa kàn sára ènìyàn búburú. Mo pa láṣẹ nínú ọ̀dà lábàá, ẹ̀rùn dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ parun, ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, àní ẹ ṣègbè dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti ìjọba yín àti gbogbo tí ṣe ohun tí agbára yín ṣe. Ẹni yòówù kò wù kẹ́ jẹ, èmi yòówù kò wù kẹ́ wà, àní ìgbìmọ̀ yòówù kò wù kẹ́ jẹ, ìkúrajọ yòówù kò wù kẹ́ jẹ, ikú òjijì àní ó gba ẹ̀mí yín báyìí, àní ikú òjijì ó gba ẹ̀mí yín dànù báyìí, àní ẹ̀jẹ̀ ohun tí ò sì mọ́ lórí ara yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa ní àní olùyọ́ lórí abẹ́ náírà fún ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kí ni àní ètí àti àṣà àti májẹ̀mú Ọlọ́run rẹ̀ àní kò lè wá sí ìṣẹ̀lẹ̀ mi. Gbogbo ẹ̀yin tẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run àti àṣẹ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ àní di irọ́ lórí ayé mi, tẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí irọ́ lórí ayé mi, àní oríṣẹ́ mi, lórí iṣẹ́ mi, lórí àwọn ìgbà gbogbo, àní orúkọ Jésù mo pàṣẹ. Ìjọba ló ní ògo, àní ẹnikẹ́ni ò sí lè pinnu ògo rẹ̀. Ìjọba ló ní ẹ̀yẹ, àní kì í sì pín ẹ̀pẹ́rẹ́ gbẹgbẹ, àní tó pé gbogbo agbára lẹ́yà tó ti Ọlọ́run ṣe àti fífún Jésù Kristi ni, àní kò sí lágbára kan níbi kankan mọ́. Ìjọba Ọlọ́run náà ní Ọlọ́run, kò sọ̀rọ̀ kankan mọ́ lẹ́yìn rẹ̀ sẹ́, àní àti ẹ̀yà àti gbogbo agbára àti ilé àtọ̀nà yẹn, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ̀rún dànù, àní ẹ̀sìn mi dànù, ẹ̀rún dànù, àní ẹ̀sìn mi dànù, àní ẹ̀rún dànù, àní ẹ̀sìn mi dànù. Ilẹ̀ lànà gbẹ̀yìn ní orúkọ Jésù. Ikú òjijì tó gbóná àìtọ́ yàwó kẹyà ọ̀ka ikú lórí àlàyé àti ẹ̀tí gbogbo agbára àti ilé àtọ̀nà yẹn, ikú òjijì tó yàwó tó gbóná àyè ọ̀ka ikú lórí orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ sọ pé kò sí tọ́jọ́ sẹ̀, àní sẹ́ àṣẹ àti májẹ̀mú Ọlọ́run bá yé mi rere ni, àní kò ní wá sí mi ṣẹ́ ni. Ìjọba kò sí agbára kan lẹ́yìn Ọlọ́run mọ́, ìjọba Ọlọ́run kì í sọ̀rọ̀ àníkọ́ pàṣẹ, àníkẹ́nikẹ́ni kó lè yí padà mọ́. Àní Ọlọ́run ti sọ̀rọ̀, ti pàṣẹ fún ayé mi fún rere. Bóyá àní tẹ́ sọ pé ẹ̀yìn ẹ̀yà mi ìfẹ́ yí padà, ẹ̀fẹ́ sọ̀rọ̀ náà dúró lórí ayé mi, ikú òjijì ọgbẹ́ mi dànù, àti àtẹgbẹ́ àti lẹ́yìn ẹni ẹrù dànù, àní ẹ̀sùn dànù, àní ẹrù dànù, ẹ̀sùn dànù, ẹni yòówù kò wù kẹjẹ, ìjọba àti gbèrè kò wù kẹjẹ, àní ẹ̀sùn kẹrù dànù, ẹni tí àtẹ̀gbẹ́ wọn àtẹ̀gbẹ́ àti ìsàwọn yẹn lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, nítorí pé ó ń gba gbogbo ògo, ó sì tún gba gbogbo ògo, ó sì fi àjùlọ rẹ̀ hàn, yóò sì mọ̀ fi àjùlọ rẹ̀ nígbà gbogbo nínú ayé rẹ̀ àti nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èmi yìn ọ́ lógo, àtóbi jùlọ. Èmi fọpẹ́ àtògo forúkọ rẹ̀. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ Ọlọ́run tó gba gbogbo ògo àti ìyìn, èyí tó sì tẹ̀lé láti mọ gba gbogbo ògo àti ìyìn, èyí tẹ́ pé ìwọ kò ní fi ògo rẹ fún èrè gbígbẹ, àìwọ kò ní fi rẹ fún èrè gbígbẹ, ìwọ kò ní gbà fẹ́rẹ̀kẹ́ láti gbé nínú ògo rẹ, ìwọ kò ní gbà fẹ́rẹ̀kẹ́ láti gbé nínú rẹ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìṣòro, lórí iṣẹ́ mi, lórí gbogbo ìṣèjọba bá àti gbogbo agbára tó fi ògo ní forúkọ rẹ, àní ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́, mo sọ wípé o ṣé, àní mo júbà rẹ, mo sọ wípé o ṣé, àní mo kàn Dára sí ọ o, mo dá gbogbo àṣọ ìmọ̀ sọ wípé o ṣe àìmọ̀ ìbàbà gba ọgbà àti ẹ̀mẹ́ àìní fún gbogbo tí ṣe àṣẹ àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ ni, àní tí wọ́n ti sọ sínú ayé mi ni, èyí tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀, àní fún gbogbo tó lè mọ jẹ́ ìdúrà mi nira ni, àní tí wọ́n ti mú kòrò ayé mi, tí wọ́n ti kó ìyàbọ̀ bá pátá ni, ògo àti ní forúkọ rẹ, ìjọba gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ rẹ, àní gbogbo tó fi jọ́ lọ́rọ̀ rẹ, ìwọ́n ti fi àjùlọ rẹ hàn, àní láti àkókò yìí lọ, àyè bẹ́ẹ̀ sí gbà mí fún rere, àní mo bẹ̀ sí fọ̀ nínú ògo, àní mo bẹ̀ sí gbẹ̀ nínú ògo, àní mo bẹ̀ sí pọ̀ sínú ògo, ẹ̀yìn bọ̀kọ́ àti àti ọmọ ẹ̀jẹ̀ tèmi, àní gbogbo àṣẹ àti ìrírí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ ni pé àní kíje kí n mọ̀ tó pé ìmọ̀lẹ̀ mi dé ní ògo ẹ̀sìn bóyá mi, àní ó ti bẹ̀rẹ̀ sí pọ̀ ti bẹ̀rẹ̀ ní ayé mi láti mọ̀ fara hàn báyìí, àní nígbà pé àṣẹ àti májẹ̀mú agbára ọ̀rọ̀ rẹ ni ipe kí n mọ kọ́lé, kí n sì mọ gbé rẹ, kí n mọ gbé bàjá, kí n sì mọ jẹ ní èso rẹ ni, àní kí n mọ bí lọ́kùnrin ọkùnrin àti ọmọdé, kí n mọ bẹ̀rẹ̀ nítorí gbogbo ẹ̀ ti fìdí ní ó sì fara hàn báyìí, àní èmi ó mọ pọ̀ sínú rere ni, àní èmi ò tún dínkù lálẹ́, àní ògo mi ó tún mọ bí ó tún mọ tẹ̀lé ó tún mọ bó ti mọ̀ lọ́rùn ẹnikẹ́ni ò sí láti pa àti owó lọ ọmọ ṣe o. Èyí tí mo ṣe kí o yà mọ gbogbo lọ síwájú àtiwájú, yà mọ ìyàrá ògo síwájú àtiwájú, àti mọ jẹ́rìí àgbà síwájú àtiwájú, wọ́n tún mọ bá gbogbo síwájú àtiwájú. Iná mi mímọ́ agbára àti àṣẹ ìjọba tí o lè láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, àìní iná mi mímọ́ agbára àti àṣẹ ìjọba láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, àìní láti mọ ìyàrá ògo bó ṣe lọ, láti mọ kọ́ wa, àìní láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ tóbi àti wàlẹ̀ bó ṣe lọ, láti mọ kó ògo ìjọba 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 ọwọ́ ọ̀tún agbára láti mọ rẹ̀ jáde, láti mọ súré sọ ẹnì kọ̀ọ̀kan wa, àìní àtàwọn àtàwọn àlẹ́ àti mọ àti mọ láti mọ súré sọ bó ṣe sọ kó ògo yóò tún mọ jẹ́ bó ṣe tẹ̀lé o ṣe bá bọ́ mẹ́rin. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo àti ọlá ní fún Olúwa lókè ọ̀run, ẹni tó dára sí èmi àti ẹ̀yin nígbà gbogbo lọ́jọ́ gbogbo, tó sì ń fi ayé ẹnì kọ̀ọ̀kan wá dára rere, pàápàá jùlọ ẹni tó ń mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó ń sọ̀rọ̀ tí ó sì ń ṣe tẹ́nikẹ́ni ò sì lè yí padà, ìtú pé gbogbo àṣẹ ọ̀rọ̀ rẹ̀ tó ti rán sínú ayé mi àti ẹ pátápátá ló ti fìdí rẹ̀ múlẹ̀. Kò sí ẹnì kankan tí ó ṣe kíni o tó lè yí padà tàbí tó lè bà májẹ̀mú àti ègún yẹn jẹ́, níwọ̀n bá tí ìwọ gọ́gọ́ bá ti bà tiẹ̀ jẹ́, níwọ̀n bá tí èmi gọ́gọ́ bá ti bà tèmi jẹ́. Ògo ìyìn láti pé ní fúnra lókè ọ̀run yìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má gbàgbé ìjọba ọ̀run, ó kù sí dẹ́dọ̀ ti dé tán. Ọlọ́run má jẹ́ kó ohunkóhun kan kó mú ọ kúrò lójú ọ̀nà tí í ṣe ti Ọlọ́run. Má sì yà sọ́tún àbí sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ. Gbà pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì ni alágbára lọ́rọ̀ nínú gbogbo. Òun ló sì ní ògo àti ìyìn, kì í pín ògo rẹ̀, kì í pín ìyìn rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni àbí fún èrè gbígbẹ́ kankan. So tẹ̀síwájú nínú òfin Ọlọ́run, tẹ̀síwájú nínú ògo Ọlọ́run. Má sì rẹ̀wẹ̀sì, má sì káàárẹ̀ ọkàn. Ó sì pé Ọlọ́run tó bọ̀ jẹ́rìí wà lẹ́bọ̀ sì jẹ́rìí wà lọ́yẹ̀. Pàápàá jùlọ díjú sóhun ti táyé yìí, máa wo tìjọba Ọlọ́run. Máa rántí ọ̀rọ̀ Jésù tó sọ pé kí ni ẹ kọ́kọ́ mọ́ lépa ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo ìtókù a ó fi kún fún yín. Ìtọ́ túmọ̀ sí pé sórí gbogbo tó wà tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀ yẹn, nǹkan kékeré ni o. Àti wọ́n tó jólówó tó jólówó, àti wọ́n tó jẹ́ aláìní tálákà bí irú mi báyìí tó ń mánéjì wo gbogbo wa, kò sí ohun tó jẹ́ ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan wa tọ́lọ́run ò rí náà rí, tọ́lọ́run ò gbé, tọ́lọ́run ò sí kíni, tọ́lọ́run ò dá sí. Ọgbọ́n tó wí ni ó ní bàbá Ísà ti mọ ohun tẹ́ ẹ fẹ́ jọ yín gangan lára, tó sì mọ̀ pé kíni ẹnì kankan ní òní àti mọ jàjà pàpàpàpàpàpà dáì pé tìjà tá bá ń jà ni àlè ní kankan tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ pé bí ìkọ́ àṣekú ló bá kọ́lé náà, àwọn tí kọ́kọ́ ṣiṣẹ́ lásán ni. So tẹ̀síwájú láti máa wo ìjọba Ọlọ́run, láti máa lépa ìjọba Ọlọ́run, láti dó lórí ẹsẹ̀ rẹ, láti má ṣe gba ohunkóhun àbẹ́nikẹ́ni àbí Sátánì láàyè láti mọ kúrò lójú ọ̀nà rẹ. Má sì gbà pé alárekérekè ni o, ẹlẹ́tàn ni o, kò sí ọ̀nà tí ò lè gbà. Ìwọ ni kó o dó lórí ẹsẹ̀ dáadáa, kó má bàa bọ́ sọ́wọ́ rẹ̀, kó má bàa bọ́ sínú páńpẹ́ rẹ̀, kó má bàa bọ́ sínú ẹ̀tàn rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, agbára àti okun àti ìmísí ọgbà tí mo ta nílò, èyí tá a fi máa bọ́ sínú páńpẹ́ Sátánì àtàrékérekè tí ìjọba òfin ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́, èyí tá a fi lè mọ borí ẹni gbogbo ìtẹ́ pé nígbà tó máa yọ sí wa lọ́nà kan, wọ́n lè máa sá lọ́nà méjì. Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jù ó, ìwọ lọ́lọ́run òtítọ́ ayérayé, ìwọ lọ́lọ́run òdodo mẹ́ta lọ́kan, ìwọ Ọlọ́run àdánimọ̀ gbàgbé, oníṣẹ́ ìyanu, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bàbá mi mímọ́, gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ ìgbà ọpẹ́ àti ìyìn àti àwa tá wà níbí Àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wọ̀ apánupọ̀ àmọ̀sọ wípé ṣé o àmọ́ rírì àti tóbi rẹ̀ náà àyè sọ pé gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìnyín ọ láàmú gbórúkọ rẹ ga, láàmú fọpẹ́ àtòkò forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àgbàdo àti orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Gbogbo àwọn áńgẹ́lì oníṣẹ́ oníròyìn àwọn bẹ̀rẹ̀ sí kàn wá lára, wọ́n bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò fún wa láti gbogbo wa àníṣe ìrànlọ́wọ́ tó ju bàbá olórí ìrànlọ́wọ́ lọ. Ó yá, abẹ̀rẹ̀ sí ní rí wọn bàbá yìí, ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rógolo, gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ bẹ̀rẹ̀ sí wá ṣe ìrìn ẹnìkọ̀ọ̀kan wa, kálukú wa bẹ̀rẹ̀ sí wọnú ògo rẹ̀ lọ, kálukú wa bẹ̀rẹ̀ wò rere ayọ̀. Bẹ́ẹ̀ ni ògo sì jọ tó náà pàpàtà. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ pẹ̀lú láì àti láì láti mọ ìyọ́lọ̀ lógo láì mọ ní èrè àníwájú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkì.
Àmín, àmín.